Of Lagos.
Ìfẹ́ ò gbà gidi òye. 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 A kì í fáríro ní méjì méjì, kò ṣeé ṣe. Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe. Bá fipá mẹ́ṣin dódò, a kò lè fipá fún lómi mu. Ìwà jọ̀wà ṣóun lọ̀rẹ́ jọ̀rẹ́. Àìgbọ́fá ṣóun là ń wòkè. Àìgbọ́fá òye òye ṣóun là ń wòkè. Ifá kan kò sí ní para. Ìfẹ́ ò gbà gidi òye.
Ìfẹ́ ò gbà gidi.
Ìfẹ́ ò gbà gidi òye. Ẹni tó wù mí o, ẹni tó wù mí o, ni wó fi ṣọkọ. Ẹni tó wù mí o, ẹni tó wù mí o, ni wó fi ṣọkọ.
Ìfẹ́ òye òye.
Ìfẹ́ ò gbà gidi òye.
Ìfẹ́ ò gbà gidi òye.
Ìfẹ́ ò gbà gidi òye.
Mo lẹ́ni
Ẹni tó wù mí o, ẹni tó wù mí o, ni wó fi ṣọkọ. Ẹni tó wù mí o, ẹni tó wù mí o, ni wó fi ṣọkọ.
Eré orí igi àṣekù ọmọ ẹyẹ. Ìfún wọn ló ń bẹ nínú òròmọdìyẹ. Táwòdì òkè mọ, kó gbá kó díjà. Ọ̀rọ̀ ìfẹ́ kò yẹ kó dogun. Àní kò gbà kó díjà. Ọ̀rọ̀ ìfẹ́ kò yẹ kó já gidi. Ibi tí ṣúra ẹni wà o. Ṣé bẹ́ẹ̀ lọ́kàn ẹni?
Mo ti pọ̀ mọ́ ẹ, mo ti pè pé kó gbé call náà.
But a ti ń dúró de látàárọ̀ náà lè.
Ẹ jẹ́ ká.
Ah, báwo ni? Bídèmí. Sọ̀rí, ìwọ náà la wá rí. Tó ṣe ń treat ọ̀rẹ́ mi yìí kò wá òkè, kò nice. Ọ̀rẹ́ mi love ẹ gan. Tí ẹ fún ní chance.
Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ, see, you know I love you so much. Eh? Mo ò lè sùn láàárọ̀, mo ò lè sùn lọ́sàn-án, má tún ní kí n tún try láti sùn lóru, mo ò lè sùn. Àwòrán ẹni mò ń ṣá. I can't live without you. I can't. You're just all over my head.
Kí ló fa gbogbo rubbish yẹn? Kí ló fa gbogbo trash yẹn?
Bídèmí, please.
Láyé láyé ẹ̀, láyé ẹ̀, tó bá tún sọ pé o love mi, máa tún fún ẹjọ́ eléyìí lọ.
Bí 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 bí.
Bí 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 bí.
Kí ló fọ́ nísìn? Kí ló tó ń rẹ́rìn báyìí?
Ìjọba yọ̀ wá. Ṣé kì í máa rẹ́rìn mọ́ ni? Ẹ ṣé bẹ́ẹ̀ mo lẹ́rìn mi jẹ́ ẹ̀rìn. But ìkọ̀kan ni òye mi o. Ṣé ìfọ́tí tó jẹ òun ló yẹ kó máa ṣe bíbí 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 bí ló ní ṣe lyrics lọ?
Wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ ìfẹ́ lílé náà. Yes, tí n bá jẹ́ gbájú kò ní mínì.
Kò ní mínì.
Kò ní mínì náà. Kò ní mínì.
Ah, ìgbájú kan ló ṣe jẹ́.
Ìwọ náà tó bá jẹ́ pé ìwọ náà ló fall in love pé èèyàn tó dẹ̀ gba ojú ẹ̀, a máa console ẹ ní náà. Ẹ máa console ẹ. Ah, èwo ń yẹ̀yẹ́ tó máa fi mí ṣe náà, stop ẹ náà.
Ọ̀rẹ́ Máyọ̀wá, mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ sí. Idiot ọmọ yẹn náà, ṣó èyí tó ṣe gbá etí ẹ ni? Yeah, ó gbá etí ẹ for what? Tí wọn bá tiẹ̀ máa jẹ ogun, á jẹ ètò ní mùdùmùdù lẹ́nu. Ọmọ kan tó ti bímọ rí, òun ló wá ló ń fall in love pẹ̀lú. Torí kí ni? Tí wọn bá tiẹ̀ fẹ́ fẹ́ ọmọ tó yẹ pé ó ti bímọ rí, at least wàá fẹ́ tí boyfriend ẹ ti kú, tí ò exist mọ́. Wọn kò ń ṣe ètò ẹgbọ́n kọ̀ jà lásán. Ṣé wọn lè parí ìjà lọ́la ni? Wọ́n á máa disturb life tiwọn. Let me tell you, as far as I'm concerned, this is a wrong love, wrong relationship ló fẹ́ bọ́ sílẹ̀, and I will not allow you. I'm your friend, I will tell you.
Kí ló ṣe?
Adéoyè, but o ti fall in love rí now.
Ẹ ṣé mo fall in love pẹ̀lú after one?
Ṣé o mọ nǹkan tó ń jẹ́ ọ̀rọ̀ ìfẹ́ ni?
Ìfẹ́.
O mọ bí ìfẹ́ ṣe máa ń ṣèyàn ni.
This is not.
And ìkọ̀kọ̀ wà tó ń sọ tí mi ò like.
Kí ni?
And I will not want you to repeat it again.
What is that? What is that?
Ṣé tíyàn bá bímọ orí, ṣó jẹ́ gẹ́gẹ́ bí àrùn ni? Ẹ́ ṣàrùn ni?
Àrùn ni. Àrùn ni.
See, listen.
Jẹ́ sọ fún ẹ, àrùn ni as far as pé èèyàn tó bímọ fún yẹn ó wà alive, so àrùn ni.
Ẹ ṣé wọ́n sì jọ wà pọ̀?
Wọ́n lè make up lọ́la, so wọ́n Oh, yeah.
Wọ́n lè make up mọ́, wọ́n lè make up. Gbogbo investigation yẹn mo ti ṣe. And don't you know? Ẹ máa ẹ bá sọ pé torí pé ẹnìkan bímọ rí ẹ, ó ti wá jẹ́ disease or ó ti wá jẹ́ àrùn. No, àìmọye single mother tó jẹ́ pé they will make up aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, even better than single ladies. So èèyàn bímọ rí o, èèyàn bímọ rí o, ìwà ló matter. You understand me? And I'm in love with her. Tó bá wẹ̀ kó support me, tó bá wẹ̀ kó má support me, mo love ẹ, mo dẹ̀ love ẹ nìyẹn.
Máyọ̀wá, Máyọ̀wá, this is not love.
Eh?
Ó kàn ń tanra ẹni. Love àwọn ọmọ sisi wà lóríṣiríṣi tó bímọ rí, tó ń fresh, wà ló ń fẹ́ after one ó ṣe I love her.
It's okay.
Wọ́n jẹ́ kí n sọ fẹ́ mi ò ní tẹ̀lé wa sí ìbámu torí ò fẹ́ máa gbọ́ràn.
Adéoyè, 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 tó bá ní tẹ̀lé mi wá bímọ, acceptable, but ṣé o lè sáré bá mi bẹ̀ padà jọ?
Stay away from this girl, okay? She has a child. Wọ́n lóògùn fún ẹni. Ṣé ìgbájú ẹ ti reset brain ẹni? Kí n lọ bá ẹ bẹ́tà ni.
Kọkàn bá mi.
Wo ìgbájú kan ló jẹ́ oṣù máa jẹ márùn-ún. Ọ̀gá ajá máa lọ́jọ́. And let me tell you please, má débi mọ́ o. Má débi mọ́ ọmọ yẹn ò fọ́ fún ẹ láìpẹ́.
Kò ju kó má tẹ̀lé mi wá bímọ.
Sórí tí bá sọ pé mi ìyànjú ara mi rọ ni mo pa ọ́. Mi tiẹ̀ lè wait láti bọ́ ilẹ̀ ẹsẹ̀ mi gbogbo ẹsẹ̀ mi ti ń ta mí.
Sindara, Sindara, ò dẹ̀ dúró náà.
Jọ, kí ló ṣẹlẹ̀, Bọ́lájí? Kí lèmi àti ẹjọ́ dàpọ̀? Kí ló ń pariwo tẹ̀lé mi fún?
Kò sí nǹkan tí mo fi ń pariwo tẹ̀lé ẹ lẹ́yìn bí kò jẹ́ ìfẹ́ tí mo ní. Tí ẹ jọ torí Ọlọ́run fún mi láyè kó tiẹ̀ gbọ́rọ̀ ẹnu mi. Tí n bá ráyè bá ẹ sọ̀rọ̀, bóyá wàá mọ nǹkan tó wà lọ́kàn mi. Mo nífẹ̀ẹ́ ni.
Bọ́lájí, jọ nítorí Ọlọ́run, kí ni problem ẹ̀ gangan náà? Náà kí ni problem ẹ̀? Kí ni wàhálà ẹ̀? Kí ni ìṣòro ilé ayé ẹ̀ pẹ̀lú mi? Mo ní mi ò ṣe, mi ò like ẹ, ò kì í ṣe choice mi. Sórí nǹkan ẹyọ kan tó máa ń wù mí lára ọkùnrin, ò ní. Ìgbà tó tún máa ba ogun ẹ̀jẹ̀, ó tún pupa. Mi like ẹ. Ó dé fi tiẹ̀ ṣe tiẹ̀. Wo, let me advise you. Tó bá mọ̀ wípé o ò níṣẹ́, as in o ò ní kankan tó lè fi life ẹ̀ ṣe, o ò ṣe lọ wáṣẹ́ kan kò kọ́ kó tiẹ̀ níṣẹ́ ọwọ́, bóyá bí iṣẹ́ mẹkáníìkì, vulcanizer, at least kó tiẹ̀ kọ́ nǹkan kan, kó yé máa waste life ẹ̀ fi máa sáré tẹ̀lé mi, running after me everywhere.
Ẹ Sindara, mo kúkú níṣẹ́ lọ́wọ́.
Okay.
Mo dẹ̀ dá gẹ́gẹ́ bí ọmọkùnrin.
Okay.
Mo dẹ̀ pín gẹ́gẹ́ bí ọmọkùnrin tí kò kì í sọ̀lẹ̀. Bọ́ ọ̀tọ̀ níṣẹ́, ọ̀tọ̀ nífẹ̀ẹ́ ni. Ìfẹ́ tí mo ní ló ń dà mí lórí ru.
Ìyá.
Ọlọ́run ọba ń gbọ́, tó bá tiẹ̀ try láti fún mi ní chance kó kàn gbà mí sínú ọkàn ẹ, kódà kó fún mi ní a week. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, wàá mọ̀ pé èèyàn tó yẹ kó o ní for the whole of your life òun ni mo jẹ́. Jọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, mi ò kí ń wà òkè. Àjàjà tí n bá rí ẹ, tí n bá bẹ̀ sọ̀rọ̀ tó bá dá mi lóhùn, mi ò ní wà òkè títí tí ilé ọjọ́ yẹn á fi sùn.
Ẹ wò, ọ̀rọ̀ yín ti yé mi gan. Ṣóyè yín? Ṣìndára, bóyá kò bẹ́ẹ̀ mi ilé ẹjọ́ máa yanjú ẹ̀. Ó dàbọ̀, ó dàbọ̀ sà.
Bọ́lájí, mo ṣe mọ̀ wípé dáńgbáná wà lórí ẹni àzìmánàmà gidi tó real ó wà lórí ẹ̀ gan. Bí mo ṣe advice, ó jẹ́ tètè lọ́wọ́ àkànṣe, ìwọ idiot yìí. Wo ọ̀rẹ́, dúró dè mí jàre.
Ìfẹ́ ò gbà gidi òye.
Sindara fẹ́ fi mí sórí ìdúró mà nìyẹn.
Ìfẹ́
Ok, mi ò ní jáwọ́ lọ́rọ̀ ẹ̀ toró dá mi lójú pé àgọ́ mi ló máa padà dádì ẹgbẹ̀yìn.
ò gbà gidi òye. Èè, ìfẹ́ ò gbà gidi òye.
Shindara, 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 gbogbo àwọn àwà tó ń wo yìí kò tẹ́ mi lọ́rùn o.
Ìfẹ́ ò gbà gidi.
Eh? I'm not happy with you at all. Wọ́n ròyìn ìwà tó wù sí Bọ́lájí. Kò ṣe nǹkan tó dáa náà, kò ṣáà ń ṣe pé bóyá o léèyàn kan tó tiẹ̀ ń fẹ́ àbó tiẹ̀ ní one serious relationship like that.
Dúró ná, ṣé ó ní nǹkan míì tó fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí? Mo sọ fún ẹ, mo ní mi ò like bọ̀bọ̀ yìí. Yes, mi ò like, mi ò tiẹ̀ kàn ní any feelings fún bó ṣe ń kó kéré mọ́. So kí ni mo fẹ́ fi ẹni tí mi ò ní feelings fún ṣe?
Ọ̀bọ̀ rẹ̀ lèmi àti ẹ tí ẹ kò fún ní little try like.
Níbo ni kí n ti rí little yẹn?
Hi.
Ah,
Yeah, Bọ́lájí.
Jojo, what is the meaning of this?
Oh, so plan work ni. Now I understand. Look here, Bolaji. Why can't you find something more meaningful to do with your life? Tó kàn fi ń fi ẹsẹ̀ gbá geography kiri ilé obìnrin every time. Ṣé o dẹ̀ lọ wáṣẹ́ ṣe? I'm out of here, please.
Ah, Shindara. How?
Sure.
Fọlákẹ́,
Bọ́lájí.
mo nífẹ̀ẹ́ ọ̀rẹ́ ju nǹkan tó ṣe fún mi lọ.
Èmi náà kúkú mọ̀ pé o like ẹ, but má worry. Tí ẹ náà ló máa padà ṣe. I'm so sure of that. O ṣáà understand ìwà àwọn obìnrin now. A máa kọ́kọ́ like, a máa play hard to get and all that. So, má worry.
Okay, mo ti gbọ́.
Ṣé o mọ̀ pé mo dẹ̀ ní plan? Sórí, weekend yìí ní birthday. Wo ọ̀rẹ́ mi dẹ̀kẹ̀rẹ̀, ó like flowers gan-an. Bóyá tó bá lè wá, kó surprise ẹ pẹ̀lú flowers and every other gift. I'm very sure pé ó lè padà ní change of mind.
Flowers.
Mm-hmm. Yeah, we start. Ah, Bọ́lájí.
How are you?
What's up?
Fine.
Yeah, how are you? I'm fine. Ọ̀rẹ́ mi ló gbé gift wá fún.
Okay now.
Wow, okay, yeah, jẹ́ kí n bẹ́ẹ̀ lọ pè wá.
Okay, thank you.
Wow. Yes, and guess who is here?
Happy birthday to you. I wish you long life in good health.
How come you know? Oh, iṣẹ́ Fọlákẹ́ nìyẹn tó tiẹ̀ ti ń rẹ́rìn-ín yẹn, mo ti mọ̀ pé o.
Anyways, this is your gift.
A gift for me?
Yes.
Anyway, thank you.
You're welcome. Ǹjẹ́ ní ọ̀rọ̀ kékeré kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ? Mo rò pé èní lọ́jọ́ bí ẹ, bóyá wàá fẹ́ láti jáde. Tó bá mind, mo ready láti gbé ẹ jáde kí n kàn ṣe fàájì kékeré fún ẹ.
Sẹ̀rí, kò gbé mi jáde. Ṣé nítorí cake tó rà wá fún mi àbí torí flower tó fi sí?
No, but kò mean anything.
Bọ́lájí, èmi ò ní interest nínú outing ẹ̀ tí ò bá mind bóyá kó kúkú gbà padà.
For crying out loud, Olúwaṣíndàrà. Kí ni problem ẹ? No, kí ló dé tí ò ń pretend níṣojú Bọ́lájí bẹ́ẹ̀ ni pé ò like gift tó gbé wá fún ẹ?
Oh my God.
Everybody ló mọ̀ pé o love flowers. So why are you pretending?
Fọlákẹ́, I am not pretending. Ìkan tí mi ò bá ní jẹ, èmi ò kí ń fi run mú. So bóyá kí n kúkú dá padà fún since mi ò ní interest nínú Bọ́lájí fún ara ẹ̀.
No, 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 that's bad. Bọ́lájí, má worry, kó jókòó fún mi ní few minutes. I got you. Trust me, I got you. Bọ́lájí, Bọ́lájí. Kí ló ṣe é náà?
Ẹ ṣó ti yá? Hey, but sorry, before we step out, Bọ́lájí, èmi ò ní pẹ́ o. Mi ò ní pẹ́ wọlé rárá.
Olúwaṣíndàrà, kí ni problem ẹ gangan?
Wá tiẹ̀ ṣe débi tó fẹ́ lọ, bóyá o máa pẹ́ dé àbí o ní pẹ́ dé. Mo dẹ̀ wà very sure pé o máa gbádùn ibi tó ń lọ yẹn.
Mi ò ní pẹ́ ni, àbí ṣé kò dàbí mo ṣe sọ mind mi?
Yeah, má lè gbàgbé nǹkan tí mo sọ fún ẹ. Ṣùgbọ́n pé mi ò ní lè tẹ̀lé yín lọ síbi tẹ́ ń lọ because mo ní láti yà kí n rí Jídé. But tẹ́ bá ṣe débi tẹ́ ń lọ, chat me up. No problem. So.
Thank you very much.
Yeah, you're welcome.
Kí ló jà lọ?
All right, yeah, no problem.
Ìfẹ́ ò gbàgídí òye.
Ha.
Ìfẹ́ ò gbàgídí òye.
Oh! Home, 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 home alone.
Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye.
Bọ́lájí!
A kì í fárí lẹ́yìn olórí.
Bọ́lájí!
Mo ní a kì í fárí lẹ́yìn olórí.
Bọ́lájí! Kí lélẹ̀?
Irú ìbéèrè wo nìyẹn?
Ẹni mẹ́ta kò lè dúró ní
Bọ́lájí, kí ni gbogbo eléyìí?
Ṣìndára, nǹkan tó request fún ni mo fún ẹ náà.
méjì méjì, kò ṣeé ṣe.
Èmi?
Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé
How? When?
Ṣìndára,
ṣe.
tó tọ́ la jọ gbéra wa jáde lánàá. Ìgbà tó dẹ̀ ṣe fàájì tán, o ní kò dájú pé o lè lọ sílé, pé o ní láti relax.
Bá fipá mẹ́ṣin dódò, a kò lè fipá fún lómi mu.
Mo dẹ̀ ní kò jẹ́ ká máa lọ sóòtẹ́. O dẹ̀ lókè. A dẹ̀ wá síbí lẹ́sẹ̀kẹsẹ̀ tá a wọnú room.
Ìwà jọ̀wà ṣòun lọ̀rẹ́ jọ̀rẹ́.
Mo tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, olóòlì gbọ́ nǹkan kan mọ́ pé ó ti rẹ̀. Ó dẹ̀ sùn sórí bẹ́ẹ̀dì.
Àìgbọ́fá ṣóun là ń wòkè.
Kò pẹ́ lèmi náà sùn sẹ́gbẹ̀ẹ́. Nǹkan tí mo rí lóru ni pé o bẹ̀rẹ̀ sí ní ká mọ́ mi, o bẹ̀rẹ̀ sí ní dì mọ́ mi. Mo dẹ̀ believe pé o need mi, ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Ṣóun là ń wòkè. Ifá kan kò sí nípa
Bọ́lájí, why are you lying? So you took advantage of me?
Ìfẹ́ ò gbà gidi òye.
Mi?
Ìfẹ́ ò gbà gidi.
Bọ́lájí!
Ìfẹ́ ò gbà gidi òye.
So ó lò wípé torí mo ti yó tí mo dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ kí èmi àti ẹjọ́ rẹ̀.
Ẹni tó wù mí o, ẹni tó wù mí o, ni ó fi ṣọkọ.
So gbogbo nǹkan tó ń plan all along leléyìí.
Kí n gbẹ́sẹ̀ mọ́lẹ́ni tó mi o.
Ẹni tó wù mí o, ẹni tó wù mí o, ni ó fi ṣọkọ.
Èèyàn máa burú o. So this is you.
Ìfẹ́ ò gbà gidi òye.
Ìfẹ́ ò gbà gidi o.
Ìfẹ́ ò gbà gidi òye.
Ẹlẹ́dàá mi máa dá fún ẹ.
Ẹni tó wù mí o, ẹni tó wù mí o, ni ó fi ṣọkọ.
Tó o kọ̀ mọ́mọ́ tàn mí wá sí bíbá yìí láti wá take advantage of me ni. Ó ẹlẹ́dàá mi máa dá fún ẹ, Bọ́lájí.
Ẹni tó wù mí o, ẹni tó wù mí o, ni ó fi ṣọkọ.
Níbo wá lọ?
Ewé orí igi àṣekù ọmọ ẹyẹ. Ìfún wọn ló ń bẹ nínú òròmọdìyẹ.
Ìjọ kí ló ṣe Ṣìndára?
Táwòdì òkè ò mọ̀, kó gbá kó dìjà.
Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀ nù.
Ọ̀rọ̀ ìfẹ́ kò yẹ kó dogun, àní kò gbà kó dìjà.
Ẹ sọ̀bẹ̀ ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe ni. At least òun náà ṣàtìrí pé mo ti kán lé síbẹ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ kò yẹ kó já gidi.
Tí ò bá dùn mọ́wọ́ náà, wá dìde lẹ́sẹ̀kẹsẹ̀ náà.
Ibi tí ṣúra ẹni wà o, ṣé bẹ́ẹ̀ lọ́kàn ẹni yóò wà o.
Tí mo kó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Wá dẹ̀ jọ fi àwọn méjèèjì lẹ̀ kájọ máa gbádùn ara wa lọ.
Ohun tó wù ní ṣóhun ní pọ̀ lọ́rọ̀ ẹni. Yeah.
Oh, serious?
Ìfẹ́ ò gbà gidi o, yeah. Ìfẹ́ ò gbà gidi o sẹ́.
Fi mí lẹ́jọ́ rice mò ń jẹ.
Ìfẹ́ ò gbà gidi o. Ìfẹ́ ò gbà gidi.
Ìjọjọ́ kan kì í padà. Sweetheart, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ìfẹ́ ò gbà gidi o.
Alpha náà níbi tó lọ.
Ìfẹ́ ò gbà gidi o. Kí n gbọ́.
Ìfẹ́ ò gbà gidi òye.
Rárá rárá.
Ìfẹ́ ò gbà gidi òye.
Ṣebí wọ́n ni mò ń bá sọ̀rọ̀? Ṣọ́nù ẹ̀ níbi tó ti ń bọ̀ ni.
Ẹni tó wù mí o, ni ó fi ṣọkọ.
Olúwaṣindára.
Ẹni tó wù mí o, ẹni tó wù mí o,
Olúwaṣindára. Olúwaṣindára. Ó ṣáà ń gbọ́ mi.
Gidi o sẹ́.
Kí tẹ̀ ló máa ń ṣọmọ yìí? Ó bẹ̀rẹ̀ àwọn ìwà akíní ẹ̀ nìyẹn.
Ìfẹ́ ò gbà gidi o.
Mi máa jẹun tán kí n tó wá bẹ́ẹ̀ o.
Ìfẹ́ ò gbà gidi. Ìfẹ́ ò gbà gidi o. Ìfẹ́ ò gbà gidi o. Kí n gbọ́.
Ìfẹ́ ò gbà gidi òye.
Rárá rárá.
Ìfẹ́ ò gbà gidi òye.
Àǹtí mi, ẹ kò sùn sí ibà yìí látàárọ̀, ẹ jẹun.
Ẹni tó wù mí o.
Àbúrò,
Mo wà okay, ó kàn rẹ̀ mí díẹ̀. Mi ò really l'appetite.
Ó rẹ̀yìn. Láti bàtẹ́ ti dé bẹ́ẹ̀ ṣe sùn lélẹ́yìí o. Àǹtí mi, ẹ jẹun náà. Tó bá ti rẹ̀ yín náà, ẹ máa lògùn. Ẹ gbúdọ̀ jẹun kẹ́ tó lògùn náà.
Mo ti gbọ́, máa rest díẹ̀, tí n bá ti délé máa lò.
Lọ báyìí o. Ara yín ló ń lọ ìbáyìí.
Ah no, kí ló dé? Mi ò ṣàárẹ̀ bẹ́ẹ̀ náà, mo kàn weak ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mo fẹ́ try láti.
Mọ́mí, ẹ káàbọ̀. Ẹ wò, wọn ò jẹun kankan látàárọ̀. Wọ́n yè sùn síbẹ̀ yẹn nìyẹn o.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ wo, ẹ má dá lóhùn màmí, mo wà okay. Mo sọ fún pé mo kàn fẹ́ rest díẹ̀ ni. Ẹ wò, kí lẹ̀yin àtọ̀rẹ́ yín wá ń sọ lórí fóònù látàárọ̀?
Ọ̀rọ̀ tá à ń sọ pọ̀, kódà ààyè tí ì parí ẹ̀.
Ẹ wo màmí, ẹ wo, mo ń lọlé.
Wo jókòó, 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 ọ̀rọ̀ wà.
Mo máa rí yín later.
Ìwọ yẹra fún
Okay.
ojú ẹ̀ tí mo wọ̀, ṣé iye kò sí lóyún?
Ah, màmí, oyún báwo? Wọn ò lóyún.
Báwo ló ṣe kóṣù yẹn?
Oṣù. Wàláhì, ó yẹ kí n ti rí lóòótọ́ náà, bò mi ò tíì rí. Bó ń torí pé ti last month náà kò wá ní date tó yẹ kó wá ní mi ò ṣe bother.
Anyway, lọ kó lọ ṣe test kó lè mọ̀ bóyá oyún ni àbí kó má jẹ́ bá ló dẹ̀ ń ṣe ẹ́.
Ah, màmí, oyún báwo? Ẹ wo, èmi ti fẹ́ máa lọ, màá rí yín later. Ó dà ọ̀ mà.
Báwo ni?
Ẹ káàárọ̀ sir. Yes sir.
Ó mọ̀ kan, mo ti check out. Mo ní urgent call kan sìn, ó dẹ̀ wà very important láti sáré rí wọn.
Okay sir.
Ó ti yé.
Ìgbà wo lẹ máa ń padà wá báyìí? Àwọn àlejò yín tó wà lókè yẹn sir.
Mo ti ṣètò wọn, tó bá ṣe tán wọn máa bá tiwọn lọ.
Okay, that's all sir. Ó dọjọ́ wo báyìí?
Má ò rí, máa jẹ́ kó mọ̀ bọ̀ mi tí lè wá lásìkò tí mo wà.
Okay, sir.
Ṣùgbọ́n
Yes sir, ọ̀gá mi sir. Yes sir. Ó yẹ kó ti yé yín sir.
you too like money.
Ah, àbí náà ọ̀gá.
Ọmọ tó dáa ni ẹ ná.
Yes sir. Yes sir. Yes sir.
Okay, all right.
Yes sir. Yes sir, that was sir. Nǹkan tó sọ fún mi ni pé àwọn ti settle yín lókè kan tó máa lọ.
Settle àwọn ta ni?
Yes. Pé tẹ bá ti ṣe tán, tẹ bá ti fẹ́ máa lọ, ẹ lè máa lọ.
Settle àwọn òun. Ṣé ẹni tó sọ pé òun fẹ́ wá ra nǹkan nísàlẹ̀? Wait, wait, you dey whine us? Tó bá jẹ́rìí ni bóyá kò stop ẹ̀ because kò funny mọ́.
Uncle, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn. Ṣé rí nọ́mbà tí bọ̀bọ̀ yìí fún wa, switch off ló ń sọ látẹ̀kùn. Tẹ bá ní any other contact tá a lè fi reach bọ̀bọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ drop ẹ̀ torí Ọlọ́run.
Well, no, mo ò ní nọ́mbà wọn kankan. Nọ́mbà wọn tí mi ní náà lèyí tó fi máa ń pè mí tó bá fẹ́ wá gba room. Èmi kọ́ ni mò ń dúró síbí báyìí, mo kàn ń help ẹni yẹn ni, ṣe grab mi. But èmi náà lọ máa ń pè tó bá fẹ́ wá gba room. So nọ́mbà ẹ̀yọ̀ kan tó fi máa ń pè mí nìyẹn. That's it. Nǹkan tí mi mọ̀ nìyẹn. Even mo bèè lọ́wọ́ pé ìgbà wo ló máa padà wá gan. Ọ̀rọ̀ sọ fún mi pé àwọn ò tí lè sọ for now.
Ẹ́ wọ́n ti lè mi gbọ́ kọ́tẹ́ sọ.
Yes, for now àwọn ò tí lè sọ. Nǹkan tó sọ fún mi nìyẹn.
No, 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 babes, ẹni sùúrù o. Ìkan tó ń ṣẹlẹ̀ bíbá yóò yé mi o. So, bọ̀bọ́ ìfíò pé òun lè lo àwa mẹ́tẹ̀ẹ̀ta kó ṣe wá báṣubàṣu, kó ṣe wá bóyá èmú kó sá lọ. Láíláí kò possible. Uncle, ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Mi ì fẹ́ wàhálà o. Ibi tẹ́ bá mọ̀ pẹ̀lẹ́ ti get bọ̀bọ́ yìí fún wa. Àbí tẹ́ bá ní nọ́mbà ta lè reach ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ fún wa. Because bí mo ṣe wà yìí, tí mi bá gba owó mi, tí mi gba owó mi kọ́pẹ́ mi lè kúrò bí.
Hello ma. Nǹkan tèmi mọ̀ nípa ẹni tó gbé yín, òun ni mo ti sọ yẹn. And mo ò mọ̀ anything. Bóyá kẹ́ lọ sort it out láàárín ara yín, kẹ́ pe nọ́mbà wọn dáadáa. So nǹkan tèmi lè sọ fún yín nìyẹn.
Bọ̀bọ́ ìlú ìṣà.
Bọ̀bọ̀ yìí má ti lọ jókòó.
Wait, babes, you know say I tell you. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ lánàá pé ká kọ́kọ́ gba owó wa kí aláyé ìtúlẹ̀ bá wa ní anything? Ìwọ ló sọ pé ah, olówó ó wà ókè o. Irun tí mo yá wá bí mo rent wig yìí wá bí báyìí. It is sanwó sí my life.
Ṣé ṣáà ti ṣòfò ara báyìí?
Hey, èmi ilẹ̀ kúrò bí ọmọ máa gba owó mi. Ẹ wò báyìí tí ẹ bá wá bọ̀bọ̀ yẹn jáde fún wa.
Gbogbo èèyàn báyìí ló máa mọ̀ kọ́ta ṣe sílé fíjọ torí mi ì lè kúrò, mi fi mí sílẹ̀.
Babes, calm down. Ká lè máa embarrass ara mi báyìí. Jẹ́ ká bọ́ta ká lọ sẹ́tù ẹ̀ ká mọ̀ kọ́ta máa ṣe sí ọ̀rọ̀.
Abeg, I no get shame.
Because we no be just dey here dey shout.
I no get shame. I no dey comot for here.
Me we go abeg, abeg, abeg. Me we comot for here.
I no dey comot for here. I no get shame. Which kind thing? Ah.
Hello, Fatai. Ẹ kí ni problem ẹ gangan? Gbẹ́nu ẹ dákẹ́. Tó bá ti mọ̀ pé tí n bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ o ò ní gbọ́, má wulẹ̀ pè mí mọ́. Yes, kí ni mo jẹ́ gbọ́n ẹ fún tí n bá lè bẹ sọ̀rọ̀ kó gbọ́? Wo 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 wo, ó dàbọ̀, mi wà interested. Ah, babe, wọ́n sọ.
Fọlákẹ́, tèmi ti bá mi, Fọlákẹ́.
Tiẹ̀ ti bẹ́ẹ̀ bí ti báwo?
Tèmi ti bá mi, ayé mi ti bàjẹ́.
Jókòó, kí ló ṣẹlẹ̀?
Fọlákẹ́, ayé mi ti bàjẹ́.
Ọlọ́run ní jẹ́ káyé ẹ bàjẹ́, kí ló ṣẹlẹ̀?
Fọlákẹ́, ìwọ dẹ̀ ló fà á o, Fọlákẹ́, ṣó dẹ̀ mọ̀ pé mo sọ fún ẹ o.
Fa kí ni?
Wo tó tiẹ̀ tí wá dà báyìí. Àkàrà ti tú sépò. Sórí ọ̀rọ̀ ta ní kí bàbá ẹ má gbọ́. Bàbá ẹ náà ló máa padà parí ẹ o.
Wá gbogbo àwọn òwe tó kàn ń pa mi, you understand? Àkàrà ẹ wo ló ń tú sépò?
Fine, má jẹ́ kó understand.
Okay.
Ṣé o rántí níjọ́ birthday mi?
Okay.
Sórí ibi tí Bọ́lájí gbé mi lọ. Mi ò mọ nǹkan tó fún mi mọ́. Ìgbà tá a máa fi jókòó fúngbà díẹ̀, mo kàn rí wípé mi ò get ara mi mọ́. Gbogbo ara tí ń ṣe mí bákan, mo ṣáà rí pé mo ti yó. Ó dẹ̀ mú mọ̀rọ̀ wá pé ṣé kóun bá mi wá ibi tí mo lè relax sí. At least má tẹ̀ relax ẹ̀, má lè wá okay. Mo ní fine. The next thing tí mo rí ni pé mo kàn tají tí mo bára mi inú yàrá yẹn. Èmi tiẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ ara mi pé kí ni mo bá débi, mo kàn feel somehow ara mi. Ìgbà tí màá fi wò, mo rí pé Bọ́lájí ti took advantage of me.
Wow!
Yes. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, "Bọ́lájí, why will you do this?" Ìbínú yẹn ni mo ṣàbà kúrò ńbẹ̀. Ìyẹn ló fà á last time tí mo fi wọlé lọ́jọ́ yẹn tó ń bi mí pé kí ló ṣe mí tí mi ò dáhùn. Ìbínú yẹn ni mo fi wọnú yàrá. To cut the long story short, ó ti lóyún o.
Ti lóyún. Ó dẹ̀ ṣọ́ nǹkan ò lóyún.
Ṣé bí result lélẹ́yìí lọ́wọ́ ẹ̀?
Wo ìrókò tí wó sílé agbẹ́dún nìyẹn o. Ibi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wù ń bẹ̀ ni. Wo ṣé ọmọ nǹkan tẹ́mi kan máa sọ fún ẹ sí? Just take your phone and call Bọ́lájí.
Pé ta ni kí n pè?
Bọ́lájí, of course.
Kí n pè Bọ́lájí? Fọlákẹ́, why are you talking like this? Ah, okay.
Oyún kí ló sọ pé
Jọ̀wọ́ forí jì mí.
Ta ló lóyún fún? Ta lẹni tó fún ẹ lóyún?
Torí mo ti mọ̀.
Ọmọ kéré ló ń pè mí ni. Ẹ máa gbà mí kẹ́ ẹ̀. Èmi àti ẹ apàdé lẹ́ẹ̀kan péré. Eléyìí tó jẹ́ pé tipátipá ni. Tí kò ń ṣe nǹkan tó jẹ́ pé fúnra ẹ gbà fún mi. Wọ́n bá mi sọ pé ìwọ fi ẹ̀kan yẹn o fi lóyún. Wá o. Tájá bá ti ń sínwín, ó máa ń mojú iná o. Tẹ bá ti ń ṣerú ẹ̀ fún anybody níta, ẹ má gbé lọ́dọ̀ tèmi. Ẹ má gbé lọ́dọ̀ tèmi o. Ó bẹ́tà kó ronú dáadáa, kó jókòó, kó wo ẹni tó fún ẹ lóyún. Má fi irú ẹ lọ̀ mí mọ́. Mi ní sọ yẹn lọ.
Bọ́lájí.
Bọ́lájí, ìwọ ló fún mi lóyún, ìwọ ló ní.
Ìwọ náà ò dé sọ̀rọ̀, Bọ́lájí.
Ẹ so wà ókè sà.
Ah.
Fọlákẹ́, kó sọ̀rọ̀ náà. So ó sọ fún mi sí pé ìwọ ni agbẹnusọ ẹ̀. Ẹjọ́ plan láti lé kóun máa gbé kí wọ́n máa gbà kí ọ̀dẹ̀ tí ò gbọ́n kó wá gba orí olóyún. Jọ torí Ọlọ́run ń pẹ́lẹ́ o. Bí mo dẹ̀ ṣe pọ́n ilé yẹn jẹ́ kó wà bẹ́ẹ̀.
Bọ́lájí, má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ah! Fọlákẹ́, tó bá tún try láti sọ orú nǹkan tó sọ lẹ́ẹ̀kan sí, máa gbé gbàdúgbò ẹ̀ wàá máa pọ̀ yín lẹ́yìn. Ó dà pé orí yín ti dàrú, ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ṣe mọ́. Gbẹ́ni kò sí.
Ó ti lọ, tètè bá mi pè é.
Mo tó dẹ̀ ìwọ náà bó ṣe wọ́n bíbẹ̀ wá sí lọ́mú wá sí pariwo mọ́.
Ṣé bí wọ́n sọ pé kí n fọkàn balẹ̀, bá mi pè é.
Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì kò ṣeé ṣe.
Máyọ̀wá. Ṣé kò yẹ lẹ́nu tí mo ní ká pàdé lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ láàárọ̀ yìí?
Ah, mummy mi náà wò pé kí ló lè jẹ́. Ah, òun ṣe ní kí n sáré wá since ẹ sọ pé wà very urgent. So tá a bá ṣe tán, mo ṣe lè máa darí sọ́fíìsì.
Adéoyè.
Mọ́mì.
Adéoyè.
Mọ́mì, mo ń dá yín lóhùn.
Ṣé mi mo bí ẹ?
Mọ́mì, ẹ̀yin lẹ bí mi.
Ṣó dẹ́ ẹ lójú pé mi mo bí ẹ?
Mọ́mì, irú question wo lẹ ń béèrè lọ́wọ́ mi?
Kan tí n bá béèrè lọ́wọ́ ẹ̀ ni kò dá mi lóhùn. Mo ní ṣó dá ẹ lójú pé mi mo bí ẹ?
Mummy, ẹ̀yin lẹ bí mi.
Tó bá wá jẹ́ pé mi ni mo bí ẹ, sórí ọmọbìnrin, mo dúpẹ́ lórúkọ ẹ̀. Mo mú wálé ní kò fi ṣàyà ni. Ọmọbìnrin tó ń wò yìí, ọmọ tó dáa ni. Ah! Ó máa dáa o. Ṣòro àdúgbò bíi tí mo kọ́lé sí yẹn, àti kékeré báyìí, òun ni mo ti mọ̀. Òun ṣọmọ burúkú bó ṣe ń wò yẹn. Ó máa rá lọ jẹ́jẹ́ tiẹ̀ ni. Àìmọye àwọn ọ̀dọ́ tó wà ládùúgbò tí wọ́n fẹ́ fẹ́. Ṣùgbọ́n ó gbájúmọ́ṣẹ́. Ọmọ tó dáa ni mo dẹ̀ mọ̀ pé tí ìwọ gan bá rí, o máa nífẹ̀ẹ́. Mi ì kúkú lè mọ ọmọ tí ò dá wá fún ẹ. Ìwà ẹ̀, ìṣesí ẹ̀, òun ló wù mí tí mo fi sọ pé kó wá ṣe ìyàwó ọmọ mi. Àbí Máyọ̀wá, ṣé kò wojú rí?
Ah, mummy, ó fine pa. Ah, in fact, ẹ lè mú nǹkan tí ó dá wá fún ọ̀rẹ́ mi. Ọwọ́ ẹ̀ náà ló wá kú sí o. Ẹ sister mi, ẹ jọ̀ọ́, ẹ kí lẹ ẹ rán mi létí orúkọ yẹn.
Mo dúpẹ́.
Ó mo dúpẹ́. Ìwà ló wá kú o. Ṣe pé ìwà lobìnrin fi ń tó lé ọkọ, ìwà dẹ̀ lẹ́wà. Ẹ káàbọ̀. Ah, mummy, ẹ gbìyànjú.
Ó fẹ́ níwà.
Mami, ẹ ṣe gan. Ṣẹ̀dẹ̀ rí, mi ò tó bẹ́ẹ̀ láti kọ̀rọ̀ sí yín lẹ́nu. Nǹkan tẹ́ bá dẹ̀ ti fẹ́, òun lèmi náà fẹ́. Ìdùnnú yín ni priority mi. Kó tiẹ̀ tó dé pé I go further pé a fẹ́ fẹ́ra wa, màá ní àwọn ìbéèrè kan tí mo lè béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé mo free?
Ah, ìyàwó ẹ̀ ni.
Mo dúpẹ́ o.
Mo dúpẹ́ ní sà, mo dúpẹ́ ní sà.
Èwo ní sà, ọkọ ẹni. Ah, ó yẹ kó mọ báwọn obìnrin ayé ìsìn ṣe ń ṣe ọkọ ẹni kò sí sà bẹ́ẹ̀.
Mo ti gbọ́ mà.
Ní àtijọ́ nìyẹn.
Ah, mo dúpẹ́. Ó ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Mi dẹ́ni fẹ́ kó parọ́ fún mi. Tó bá parọ́ fún mi, a máa fi full stop sí relationship wa yìí.
Àmì ò kí ń parọ́ sà.
Ò ní parọ́.
Bẹ́ẹ̀ni.
Okay, that's good. First question tí màá béèrè lọ́wọ́ ẹ̀. Jọ̀ọ́, ìwọ àti ọkùnrin, ṣé ẹ ti fẹ́ra yín rí?
Oh, bẹ́ẹ̀ni, àmọ́ láti bíi 5 months ago, èmi àti ẹ̀ a ríra mọ́, a kì í pera, a kì í sọ̀rọ̀.
Wó, jẹ́ ẹ sọ fún ẹ, Ọlọ́run má yẹ kí èèyàn ṣe ẹrù burúkú gbé níbẹ̀rẹ̀ ayé ẹni.
Oníkálukú ti lọ́ ń lọ ẹ̀.
Sórí bí ọmọ yìí ṣe dáa tó, olórí burúkú ọkùnrin ló wá sọ́dọ̀ ẹ̀. Ọkùnrin yẹn ò wúlò rárá tí ò bá ṣọmọ kan tó pa wọ́n pọ̀. Ọmọ ẹ̀ dẹ̀ ni kò kúkú disturb ẹ̀, ẹ̀bọ́dọ̀ ìyá ẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni mà.
Ìyá ẹ̀ bá ń tọ́jú ẹ̀. Bó ṣe wà yẹn ó ti di sisi padà. Tó o bá fẹ́ náà rẹ̀ sọ fún yàn, kò síyàn tó lè mọ̀ kó ti bímọ rí.
Ṣé rí question tí mo fẹ́ béèrè sí? Màá direct ẹ̀ sí ẹ̀yin àti ọ̀rẹ́ mi Máyọ̀wá. But màá fẹ́ ká sọ ẹ̀ ní camera. So ẹ jẹ́ ká lọ sọ lókè.
Sí problem wá. Torí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ lábẹ́ sọ.
Kàn fún wa ní fíìmù tó lè wọnú kitchen kó mú nǹkan tó bá fẹ́.
All right.
Ẹ feel at home, ẹ.
Ẹ ṣé sà.
Ẹ feel at home.
Thank you, sir.
Lẹ́yìn olórí, ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe. Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe.
Màámi, ṣé wàá rí tí ẹgbẹ́ wa yìí, èyí tó wà sálẹ̀ yìí, ẹja ni, kì í ṣe àpò.
Ah, bíi ti báwo?
Ah, màámi, màá explain fún yín, ẹ ṣe sọ̀rọ̀. Tó bá yẹ pé ẹ máa ń ṣàkíyèsí, ẹ pé ẹ mọ̀ mí dáadáa, ẹ máa mọ̀ pé mi ò wà interested nínú ọmọ tó bá ti fi ọkọ rí àbí pé ó ti wá bímọ rí. Ṣé rí mummy, ó yẹ kí n understand pé àwọn tó bá ti bímọ rí bẹ́yẹn tí ọkọ wọn sì wà láyé, at any point in time, ọkọ yẹn lè dé pé ẹ òun fẹ́ gba ọmọ òun. Ẹ dẹ̀ mọ̀ pé once débẹ̀, forever débẹ̀ ni. Tó bá bẹ̀rẹ̀ sí í gbẹ̀yìn tó ń ṣe lẹ́yìn, anything can happen. Once a soldier, always a soldier. So mami, mo ẹ ṣé gan, mo appreciate yín pé ẹ ń jà fún mi, ẹ fẹ́ kí n níyàwó, but mo wá fẹ́ promise yín, ẹ fún mi ní 2 weeks, just 2 weeks, obìnrin tí mo fẹ́ fẹ́ á gbé wá fún yín, ẹ dẹ̀ máa rí.
Máyọ̀wá, ṣùgbọ́n nǹkan tó rẹ̀ ń sọ ṣá.
Ṣé tí wàá rí aspect tó Gbọ́rọ̀ lọ yẹn, ẹ ti ọlọ́mọdé àti tọlọ́kọdé yẹn, ah, ó máa le díẹ̀. Torí mo mọ̀ ọ̀rẹ́ mi kò tiẹ̀ fẹ́ràn nǹkan bẹ́ẹ̀ yẹn rárá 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 rárá. Ẹ ṣe rí ti oní 2 weeks tó sọ yẹn, kò ní tó bẹ́ẹ̀. Suspense la fi yín sí tẹ́lẹ̀. Before 2 weeks, ẹ máa rí tó máa gbé ọmọ tó ṣan wá, ọmọ tó fine. Tẹ́yìn kan máa wọ̀ pé, ah, ṣé ìyàwó ọmọ mi lélẹ́yìí? So bóyá máa jẹ́ ní ẹ̀mọ́ mi and sister yìí, àmọ́ mo bá ṣe máa discharge ẹ̀. Ah, èyí náà ti máa wọ̀ mọ́ mi. Kó má lọ dọ̀la. Kọ́kọ́ ẹ má lọ sọ pé òun fẹ́ wá gba ìyàwó òun padà. Carry me dey go, carry me dey go, my
Jehovah carry me dey go my
Ẹ ní
husband house.
husband.
sùúrù, ẹ ní sùúrù.
Orí ti kẹrù ẹ̀ máa lọ.
Ṣé ìṣe pé méjì gbé mi mọ́ra o? 2 weeks
Mummy mi ò gbé yín mọ́ra.
Kò lè tó bẹ́ẹ̀ mọ́ mi.
kò lè tó bẹ́ẹ̀.
Ah, kò lè tó serious.
Ẹ má ẹ mọ̀ kan sìn.
Màá ríyàn mi, màá dẹ̀ rọ ọmọ tó wù ẹ́ tó máa wù èmi náà.
Mummy, bẹ́ẹ̀ ni, ṣé bí kò tẹ fẹ́ ni? Ẹ ṣe wá rí sí ẹ máa ṣe transfer sẹ́yìn sí ẹ máa fún wọn tó
Mo ti gbọ́. Báwo mo ṣe fẹ́ bọ́ ọmọ yìí sọ?
ẹ má bá sọ̀rọ̀. Ṣe báyìí lẹ mọ̀ tẹ ṣe bá sọ̀ tẹ fi gbé wá.
Ah, òun yẹn ló kéré jù mọ́ mi. Táwọn bá ti wà sálẹ̀, máa kọrin, àlè máa kọrin fún un.
No, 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 no. Ọ̀rẹ́ mi, ẹni tó bá mọ àti wáyé inú ìlọ̀kan, òun náà ló máa mọ àti lọ ẹ̀. Ẹ sọ ẹ̀yin máa mọ tẹ ṣe máa sọ fún òun pé ó ti yẹ yín màmí.
Mo ti gbọ́, mo mọ̀ bí mo ṣe máa dá padà, èmi náà mo gbé débi. Ṣùgbọ́n 2 weeks lẹ fún mi o.
Mọ́ mi, carry me dey go, carry me dey go, my
Jehovah carry me dey go
2 weeks lẹ ṣáà fún mi.
husband house, carry me dey go.
Ìfẹ́ ò gbà gidi òye.
ṣe kò tí ì ṣe oṣù tó fẹ́ lọ bá ń sàlẹ̀ ni.
Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye.
Ọlọ́run ní kí n mọ àwọn ọkọ̀ tí mo fẹ́ mú ẹ sọ yìí bá sọ dìjà ni.
Ẹ ìwọ náà tábà ní ká wò ó náà, ìwọ ló dìde jù.
Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye.
Mo dúpẹ́ ọlá. Ó a ti parí gbogbo ọ̀rọ̀ lókè. Ṣùgbọ́n ìtókù ó wà láàárín èmi àti ẹ̀. Jẹ́ ká máa lẹ́ka lọ lọ́jọ́.
Mọ́mí, ẹ ṣé mà.
Dìde, dìde, ah, dìde. Ayé máa sọ̀rọ̀. Kọ́kọ́rọ́ mọ́tò mi ńkọ́?
Kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe. Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe.
Sister mi, ẹ yé sunkún mọ́, mo ṣáà like mood tẹ́ wà yìí. Ẹ yé sunkún mọ́. Ẹ̀yin náà ẹ mọ̀ pé mummy ò ṣèyàn bẹ́ẹ̀. Ara abiyamọ ló ta wọ́n, mi like nǹkan tẹ́ ń ṣe yìí. It's fine, it's fine. Stop crying now. Why tẹ́ ṣe ń sunkún tó tó yìí? Ah, sister mi, màmí,
Ó sunkún. Kò tí ì sunkún. Ó jẹ́ sunkún sábọ́ lọ gbábọ́ fún un. Òun ẹ̀ ń léèwé pé kò kàwé tán, kẹ ríṣẹ́ gidi, kẹ rílé ọkọ gidi wọ̀. Ó wá lọ búwo èèyàn fún ẹ lóyún, òmẹ́ tó fún ẹ lóyún. Mo wá sọ̀rọ̀, ó wá ń ké. Wàá sunkún sábọ́ akún ni. Bábọ́gàn ò bá gbà kó gbé kòkò síwájú. Kò sunkún òyìn rẹ́kúnsun o. Òyìn tí ìrẹ́kúnsun àfi tó bá mẹ́rin tó fún ẹ lóyún wà nìkan ló kù.
màmí,
Sunkún dáadáa.
sister mi, sister mi, ẹ̀yin náà báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ gbọ́ nǹkan tí màmí náà sọ, ìtara abiyamọ náà sì ni pé wọ́n láwọn fẹ́ ká yàn ká yanjú ká mọ́kọ gidi wálé. Ẹ yé sunkún mọ́ torí Ọlọ́run.
Sister mi.
Tí mo nǹkan tí mo fẹ́ sọ.
Excuse me, ẹ má bínú, ṣẹ̀rí, mo ní àdúgbò yìí. Mo wáyọ̀ wà ní actually, but number 11 Ànífowóṣe mo lọ, but then kò sí nọ́mbà ní ara ilé yẹn, òun ló fà á tí mo ti ní kí n park ẹ̀ máa fojú wò ó.
Ẹ máa béèrè. Anyway, this is number 11.
Oh, ibi tí mo lọ rèé.
Yes, yes, tálẹ̀ ń béèrè bẹ́ẹ̀.
Àbúrò mi kan ni mò ń béèrè, Láolú lorúkọ ẹ̀.
Oh, our new neighbor downstairs ní flat wọn.
Ìsàlẹ̀. Okay, beautiful. Ẹ ṣé gan, I'll just check.
All right, you're welcome.
Thank you. Thank you so much.
So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún ẹ, bí olú òkì lọ́rọ̀ gbọ́, á dẹ̀ dá kó máa bá a sọ̀rọ̀. Ah, ẹgbẹ́ ẹ lóhùn ń bọ̀, dúró de tó bá ti dé kó lọ ṣe fóònù yẹn onírọ́ o. Tó wọn bá ti dá bátìrì fóònù yẹn padà o, àwọn ọmọ tó ta fún màmá bóun á gíwò mo lókè. Tẹ́gbọ́n ẹ bá ti wá lọ kó tó dé, má rò mí lẹ́jọ́.
Ẹ̀gbọ́n, mo tiẹ̀ ti pé pa nọ́mbà yẹn ò lọ.
Kò lè lọ, wọ́n fóònù ẹ ti kú láti jẹta.
Ẹ wo, èmi ti dúró, ẹ ṣáà sọ pé mo try.
Tó bá wá gbọ́ pé o dé, kò bá ẹ, ó máa dùn, ó máa dùn.
Kí mo wá fẹ́ ṣe?
Ṣe é dára.
Sister, ọkú.
Ṣe é mọ́ra ni?
Ẹ sister ẹ ló help mi lọ́jú ebi fún mi.
Nígbà tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọ̀dẹ̀ ní dojú tì ẹ̀. Mi ò ní wá ẹ tì. Ṣe ń dára ọmọ gidi ni. Kò ní ní alẹ́, kò ní ní kú ni. Mi ò tiẹ̀ bá yẹmọ yẹmọ lọ́wọ́ ẹ̀rí, kò dẹ̀ ní múra kó mọ síra lẹ̀.
Ṣé tiẹ̀
Ó dẹ̀ tún máa ń tọ́jú mi nínú ilé. Mi kò gbé fúrúùtù wá fún mi, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ilé, ẹ̀jẹ̀ wọ́tà mẹ́lọ gbogbo ẹ̀. Ọmọ yìí tọ́lọ̀ máa pèsè ọkọ fún ẹ, ọkọ alálùbáríkà lọ́lọ́ máa pèsè fún ẹ.
Mo tiẹ̀ rí wọ́n fine dáadáa.
Ẹ̀yin náà bad too.
Nígbà mi ò bad.
Ṣé kò wá rí náà ni?
Ẹ sì tẹ́tí ní èmi ò bad, mi ò mọ̀ bóyá ẹ lè fún mi ní nọ́mbà yìí inú kíkọ́ máa pè yín kakọ̀ máa kíra wa lórí fóònù.
Ẹ lè máa bára yín sọ̀rọ̀.
What's the problem? Mi ò mind.
Ṣe ń dára ọmọ ni òkè rìnrìn kùnrin. Bàbá aago 6 bá ti lù báyìí.
Ṣé tí ẹ yọ kó mo ti dààmú gan. Wẹ́rẹ́ tí mo kàn sọ fún ọ pé mò ń lọ sí nọ́mbà 11 ọkọ̀ nígbà yìí. Ẹ ṣé, ẹ ṣé.
Àbẹ́ ẹ̀rí bínú ṣe rí lóbi yàn.
Kí ni kí n kọ́ yìí?
Sundara ló kọ.
Ṣe ń dára ni, ṣe ń dára ọmọlúàbí, ọmọlúàbí.
Ẹ take care. Uncle, ẹ
All right,
Ó ṣe gẹ́jáde,
take care. All right.
wọ́n á pè é.
á dáa fún ẹ. Ìrètí pípẹ́ nínú ayé, ó máa ń ṣe ọkàn láàárẹ̀ ni. Tó bá ti mọ̀ pé òun ní ṣe nǹkan fún mi, má promise mi mọ́. Mo èyí tí kéèyàn promise mi kí n má ba bẹ́ẹ̀ kó dá.
Okay, mo ti gbọ́ yín, ẹ̀mọ̀ kan ẹ̀ jẹ́ kúkú ṣẹ̀kọ́ tí mo bá ṣe ń sìn.
Bọ́lájí, I am so so excited. Ṣé pé at last, èmi náà máa padà bọ́ sọ́wọ́ the love of my life. Ọkùnrin tó ṣe gbójúlé, tó ṣe gbọ́kànlé. Mo máa ti jìyà lọ́wọ́ ọkùnrin gan. Ah! Hey! Bọ́lájí, mo ti jẹ̀yà o, ṣó mọ a lot of disappointment. Ẹlòmíì ó máa dé pẹ̀lú fake promises. A sọ wípé òun nífẹ̀ẹ́ mi, òun ṣe ló ń fẹ́ fẹ́ mi sílé, òun fẹ́ kí n bímọ fóun, òun fẹ́ ká jọ wà. Ká tó wí ká tó fọ̀, á ti dọ̀rọ̀ rẹ̀, á ti bọ́ ọmọbìnrin mi lọ. Ṣó mọ̀ kí ni mo fẹ́ ṣe? Mo ṣáà ń gbìyànjú wípé ìgbà míì mo wò pé bí àmì ìtẹ̀fẹ́ lọ́kọ mọ́. But with you, gbogbo bó ṣe ń ṣe fún mi, bó ṣe ń kẹ́ mi, tó ń gẹ̀ mi, tó ń ṣe mí bíi queen of your heart. Mo wá wò pé ṣé pé mi náà máa padà pàdé ìfẹ́ ọkàn mi. Baby, thank you for loving me.
Àṣàbí mi ọ̀wọ́n.
Oh.
Mo fẹ́ kó mọ ọkàn dájú pé ìfẹ́ ló máa ráyé fẹ́ lá, máa ráyé gbin láti inú igbó. Ìfẹ́ ò ń lọ́mọ ènìyàn fẹ́ kàn wọ́n wá mú ìkà wọn gbìn sókè tí ọ̀dàn. Àmọ́ ìfẹ́ tá a fẹ́ lá kò ju ká múlá ká fẹ́ pata lọ. Kí lọ́mọ ènìyàn sì yẹ fún? Nígbà tó mọ̀ pé àwọn ò nífẹ̀ẹ́ lá dọ́kàndọ́kàn, kí náà mú látàn gbìn síbi tọ́wọ́ ò ti ní tó, tó wá jẹ́ kó pọ́n, kó rẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, tó wá ká, tó fi ń kálá lọ. Nígbà tó mọ ènìyàn mọ̀ pé àwọn ò fẹ́ ládénú, kí ló dé tán lọ gbìn síbi tọ́wọ́ ò ti ní tó?
Ó sú mi o.
Wọ́n wá jẹ́ kó pọ́n tán, wọ́n máa fi palá.
Ìkà.
Èmi ò ní ṣerú ẹ̀ fún ẹ, nítorí pé ìjọ́ tí mo ti rí ìwọ Àṣàbí mi ni mo ti mọ̀ pé ìyàwó àmútọ̀run mi wà nìyẹn. Mo dẹ̀ ṣetán láti fi ìfẹ́ òtítọ́ bẹ́ẹ̀ lò. Ok, àwọn kankan wà tí mo tọ́jú pamọ́ fún ẹ tó mọ̀ nípa mi látijọ́ yìí o. Máa jẹ́ kó wá mọ̀ díẹ̀ lálẹ́ yìí.
Like what?
Ṣó mọ̀ ẹ́ pé bàbá tó bí mi lọ́mọ, Mọ́tọ̀mí lórúkọ wọn jẹ́. Ìdílé tí wọ́n ti bí mi gangan gangan, ìdílé Mọ́tọ̀mí ni.
Pé má ṣe tàn mí.
Nígbà tó tún wá bí mi náà lọ́mọ tán, wọ́n tún wá add Mọ́tànmí sínú orúkọ mi again, léyìí tó túmọ̀ sí pé mi ò lè tán ẹni tí mo bá nífẹ̀ẹ́ sí. Fọkànbalẹ̀.
Tó ká sọ wípé orúkọ ilé yín ló ń rò wọ̀.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ah, orí mi ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o tó padà gbé mi Ọkọ ọkùnrin olóríire alálùbáríkà tó máa Ṣadé orí mi, tó máa ṣọkọ mi kálẹ́kálẹ́. And I will forever love you, I will respect you, I will regard you, and I will never leave you. I love you. Ṣé ká máa lọ lé kí wọ́n lọ bẹ́ẹ̀ sí food?
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ òtítọ́ lómi bá mi lò.
Thank you so much, baby.
Ṣùgbọ́n mo mọ̀ pé mo ti fàyọ̀ fọ́.
Ó ga o.
Torí pé mo ti bá ẹ lónú méjì.
Àlejò pàjáwìrì yìí. Ó wá níwàá àlejò pàjáwìrì ká tó ṣe ń jẹ fún ẹ, o tún sọ pé rárá. Kí ló dé?
Mọ́mí, ẹ má bínú, ṣẹ́rí, mo ní ibì kan tí mo fẹ́ sáré dé ni. But next time tí bá ti wá, màá dúró, màá pẹ́, màá bá yín ṣeré, màá jẹ everything tẹ́ bá offer mi.
Ó dà, kò burú ọkọ mi. Ó dà, ó dàbọ̀ o, àá tún máa retí ẹ o.
Ẹ ṣé. Ẹ má dàbọ̀ mọ́.
Ó dàbọ̀ ọkọ mi, ó jàre.
Oh, yeah, mo ṣe mo ti fẹ́ máa lọ. So, bá mi kí ire, ṣùgbọ́n bá mi tọ́jú ẹ̀ dáadáa.
Not even a kiss.
Ìyá ire, bá mi tọ́jú ire ṣùgbọ́n.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ òtítọ́ lómi bá mi lò. Ṣùgbọ́n mo mọ̀ pé mo ti fàyọ̀ fọ́. Torí pé mo ti bá ẹ lónú méjì. Ẹbí mi kọ́ ìfẹ́ mi o.
Tí wọ́n ti pé mo sọ fún ẹ pé mo ní ọjà kan ní Dubai táwọn ọ̀rẹ́ mi introduce mi sí tí mo fẹnu bò, next week mo dá fún wọn.
Yes. Yes.
Wọ́n dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé tí mi ò bá sanwó yẹn wọlé, wọ́n máa ta fẹ́ lómi. So dẹ̀ ti sọ fún ẹ already pé kó tó tó next week pé mo nídìí owó báyìí báyìí báyìí.
Mm.
Tó bá wá san gbogbo owó yẹn wọlé tó gba àwọn ọjà yìí jáde, báwo lèmi ti fẹ́ ṣètò ara títí mi? Jẹ́ ká ṣe ní bàǹbà ṣe san half fún wọn níbẹ̀ yẹn kí wọ́n náà gba half ọjà yìí. Jẹ́ kémi náà san half fún wọn ní Dubai, kémi náà gbé àwọn ọjà yẹn sórí omi kó jọ dé at the same time. Ká ní tọ̀dọ̀ ẹ ti dé nsìn, tèmi wọ́n sì máa gbé sórí omi ni. At least tó bá máa fi ta half tọ̀dọ̀ tiẹ̀ tó sanwó ẹ̀, owó á tún ti wà lẹ̀, wàá lè san fún wọn, wàá lè gba half tó kù. By then tèmi náà ti wọ Naija.
Mm-mm. Ọmọ Bọ́lájí, ó dàbẹ̀ pé o máa ń doubt capacity mi o.
Yes, sir.
Mi ò ṣe tó máa ń gbéraga ni o. Mi ò dé kí n ṣe show off. Ṣórí bó ṣe ń wò mí yìí, ah, èmi náà wá ń pè ní ATM o. Ó pọ̀ ńlẹ̀. Èmi, owó tí mo fẹ́ fi gba ọjà. Ah, ó ní màá ṣẹ̀ṣẹ̀ máa wá pín kélekèle. O trust the decision mi lórí business ṣá. Mo ti take ara mi. Ṣé owó tí mo fẹ́ fi gba ọjà mi jáde ó ti wà nílẹ̀ tipẹ́, kò sí nǹkan kan tó tọ́jẹ́. And owó tí wọn náà dẹ̀ fẹ́ lò ó wà nílẹ̀. Mi ò kàn fẹ́ kó fún ẹni kó má tún lọ divert ẹ̀ sí nǹkan mi. Tó bá ti di time yẹn gangan tó fẹ́ lò, máa gbówó jáde fún ẹ, wàá lò. I am not a lazy person o. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mi o. Gbogbo owó tí mo bá dẹ̀ ń rí, I invest it well. I'm not wasteful. So gbàgbé yẹn pé yẹn bóyá kí n lọ san half fún wọn, kí n má tí ì san tán. Tí mi ò bá san tán, gbogbo ọjà mi kọ́ ló máa jáde. Ó dẹ̀ máa affect sales mi. So ìwọ máa worry, ṣorí that has been taken care of. And owó tí wọn náà dẹ̀ fẹ́ lò ó wà nílẹ̀. Bó má jẹ́ kí tí kò fún yín sí, tó bá tí àmì jẹ́ kí n kò fún ẹ. Tó bá dẹ̀ insist mo fẹ́ gbà gẹ́gẹ́ bí aláṣẹ lórí mi, máa kó fún ẹ. But tó bá wá jẹ́ pé yẹn kọ́ ló lò fún, màá wá wò pé ah babe, but ó wà nílẹ̀, fọkàn ẹ balẹ̀. Mi ò lè dọwọ́ rò.
I know ẹ̀rù tó tún bá mi náà because something so I kò sí nǹkan tí mo ní lọ́kàn, kò dẹ̀ sí anybody tí mo gbọ́kàn lè ju ọ nìkan lọ.
Mi ò lè dọwọ́ rò.
So mi dẹ̀ lè máa hide anything sínú mi.
Lẹ́yìn olórí,
Better kí n sọ síta.
Mi ò lè dọwọ́ rú.
ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì kò ṣeé ṣe.
Mo pé kó fọkàn balẹ̀.
Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì kò ṣeé ṣe.
Kò máa tiẹ̀ wá yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. O ò ní believe pé látijọ́ tí Adéoyè ti wá síbí báyìí tó ti lọ ni mo ti ń pè, kò gbé call mi.
Ah ah. Kí wá ló lè ṣẹlẹ̀?
Bó ṣe ń bíyàn nìyẹn o. Mi ti bá sọ pé mo understand, irọ́ ni mo pa. Ṣorí kó tó lọ ní ọjọ́ yẹn ló ti ń fún mi ní attitude.
Ṣorí bó ṣe ti fi ojú kan ire báyìí ní everything nípa ẹ̀ ti change. Tèmi tiẹ̀ kàn believe pé bóyá ó ní mood swing ni, pé bóyá tó bá délé á pè mí. Àtìgbà yẹn ṣá, mi ò ti respond sí call mi mọ́.
What has Ire got to do with this?
I don't just understand.
Èèyàn ṣe ń fojú rí ọmọ ṣe wá fa attitude.
Yé mi.
Àbí bóyá kẹ́ fún mi nọ́mbà wọn kí n pè wọ́n. A lè sọ wọ́n lè gbé call mi. Tó bá dẹ̀ gbé, he might as well explain whatever tó bá ṣẹlẹ̀ fún mi. Àbí because àṣewáríre ti jẹ́.
Kò yé mi, kò yé mi, mi ò tiẹ̀ get ara mi, àbúrò. Mi ò lè parọ́ fún ẹ rárá.
I'll call him, I'll call him. So nǹkan tó bá dẹ̀ sọ, màá jẹ́ kẹ́ gbọ́.
Àsìkò bá mi try kó pè é lé ní ṣùgbọ́n.
I will. Ẹ take care. Mommy.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ òtítọ́ lómi bá mi lò.
Ṣìndára ó betray mi gan. Báwo ló ṣe máa keep orúkọ bẹ́ẹ̀ away from me for this long? Kí ló dé? So ti bí ọmọ, odindi ọmọ, kò dẹ̀ sọ fún mi. Is that what love is? Kó máa tàn mí. Ah, ó pọ̀ o, ó pọ̀ gan. Kẹ̀kẹ́ bí n tiẹ̀ mọ́kàn tí mo lè sọ. Èmi tó yẹ bí mo ti bá ẹlẹ́dàá mi dá májẹ̀mú pé mi ní fẹ́yàn tó ti bímọ rí.
Uncle, mo ò ní fẹ́ kẹ́ bínú. Mo fẹ́ kẹ́ mọ̀ pé sister mi ò lè intentionally hurt yín. Ibẹ̀ gbọ́n mi ni. Àwọn dẹ̀ lọ bí ire wá mi rí. Daddy ire wá mi rí bóyá ìwà yẹn. Ó ti kú. Ẹ̀gbọ́n mi ò ní mind láti sọ fún yín ni. Kò ń ṣe pé wọ́n mọ̀ mọ̀ fẹ́ ṣe nǹkan tó ṣe. Ẹ̀rù ló ń bá wọn, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wait, nǹkan tó ń try láti sọ fún mi sí pé ẹni tí Ṣìndára bí ire fún ó ti kú. Wà á dà tó yẹ kó sì sọ fún mi náà. Ẹni ẹ kú ni bọ̀, ọmọ sì wà lọ́wọ́, ọmọ sì wà. Ó yẹ kó sì lè sọ fún mi náà. Ibi tá à ń bá love wa bọ̀ yìí, ah, we've gone far now.
Ẹ má bínú. Ẹ má bínú. Mo sure pé wọn ò mean láti hurt yín.
So ó ti bímọ rí.
You know.
It's okay. It's fine. Má pè. I'll call her.
Mi kọ́ ìfẹ́ mi o, ẹbí mi kọ́, má ṣe ro ti àṣìṣe mi. Kò yé mi bí wọ́n ti ṣàlàyé o. Àwẹ̀ ẹbí mi kọ́, ó kọjá agbára mi ni.
Shindara.
Sir.
Firstly, I would like to apologize to you. Mo fẹ́ apologize pé mi ò pick calls ẹ láti jọjọ́ yìí. Inú ló bí mi. Kò dẹ̀ sí àwọn Yorùbá máa ń sọ pé ọmọ àlè ló máa rínú tí ò ní bí. Mi ò expect pé o lè keep orúkọ bẹ́ẹ̀ yẹn away from me. But àbúrò ẹ̀ ti sọ fún mi pé bàbá ọmọ ti kú.
Bàbá.
Yeah, ó sọ fún mi. Nǹkan tó dẹ̀ sọ fún mi yẹn náà ló jẹ́ kí n fún second thought. Because mo ti sọ fún ara mi pé mi ò ní fẹ́ anybody tó bá ti marry rí àbí kó bímọ. But the good news ni pé bàbá ọmọ ti kú. So kò síyàn tó máa dé lọ́la sí tó máa sọ pé ẹ pẹ́pẹ́sẹ́ o, mo ní ọmọ kan bì kan. So we're good and clear on that, okay?
I'm sorry.
Shindara,
Sorry.
I forgive you. Okay?
Oh, thank you, darling.
Mo dẹ̀ ti ready láti fẹ́, mo dẹ̀ máa adopt ọmọ.
Ìfẹ́, ìfẹ́ òtítọ́ lómi bá mi lò. Ṣùgbọ́n mo mọ̀ pé mo ti fàyọ̀ fọ́. Torí pé mo ti bá ẹ lónú méjì. Ẹbí mi kọ́ ìfẹ́ mi o. Ẹbí mi kọ́, má ṣe ro ti àṣìṣe mi. Kò yé mi
Nǹkan tí ó wà nínú pépà yìí ò fi bẹ́ẹ̀ yé mi.
Ok, èwo ni òye yín bẹ̀?
Mo fẹ́ kẹ́ clear fún mi dáadáa.
Ṣé rí Mr. Bọ́lájí, ẹ̀ ń ṣe ẹni tí mo lè parọ́ fún. You have been our client for so many years ní hospital yìí. Ṣé rí nǹkan tó ń bá yín jà, Mr. Bọ́lájí? Ẹ ní low sperm count. Ṣé dẹ̀ rí low sperm count tẹ́ ní yẹn, it's a very chronic one. Ṣé rí, ó bad to the extent pé tẹ́ bá bá obìnrin láṣepọ̀, Mr. Bọ́lájí, mi ò lè parọ́ fún yín, kò lè dóyún o. It's really that serious.
But doctor, how come? How come? Because I hardly eat sugary things. Báwo ni irú nǹkan báyìí ṣe ṣẹlẹ̀?
Ṣé rí, this is really not a case of bóyá ẹ̀ ń jẹ sugary things or whatever. Ṣé rí result yín, òun gangan ni mo fún yín yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé kò ní ká máa beat around the bush. Mi ò lè parọ́ fún yín, bó ṣe rí gangan ni mo ṣe sọ fún yín.
Ẹ̀hẹ́n, ṣé kò ṣe òkú ayé ni? Òkú ayé ni. Ọmọ tó wà láyé ò ní bàbá. Ṣé bàbá tó àmọ́ ẹni tó ní àmì dúdú ní búkú pa ni kò sí ìta mọ́ nbẹ̀. Ṣé yóò kì í ṣòkú ayé? Ó tún bẹ́ẹ̀ tún bù ẹ́ láṣìírí ni. Ẹ̀ ṣé ó yẹ kó tún àṣírí ẹ̀ kó sọ pé ọ̀rẹ́ ni tó gbọmọ lọ́wọ́ ẹ̀?
Màámi, ṣé kan tẹ́yìn náà tún máa sọ nìyẹn? At least kọ bọ̀bọ̀ yìí ò dáa, kò ṣáà tí kú. Ọmọlọ́mọ wà láyé náà, báwo ló ṣe máa sọ pé ọmọlọ́mọ ti kú? Kó wrong.
Jọ ọmọ ọlọ́mọ tó wà láyé, ta ló mọ̀? Ṣó mu débi rí? Ó fún wọn wá. Ṣóyìnbó ni? Àbẹ́yàn tó dúdú? Àbẹ́yàn tó pupa? Ghana ni? Ethiopia ni? Sọ̀lú tó ti wà àbófin kan wọ̀n wá ni. Ọmọ la ṣáàrí aróyún adẹ̀rọ́mọ.
Àbí?
Àrí bàbá ọmọ. Ó dẹ̀ tún kọ́ fẹ́, ó tún fẹ́ máa pe tiẹ̀ lẹ́bi. Ìwọ tó ní làákàyè tó mọ ohun tó kàn tó yẹ kó ṣe.
Sister mi, èmi ò mọ̀ pé nǹkan tí mo ṣe yẹn ti pọ̀ jù náà. Ẹ̀bẹ̀ mi wò pé kí n cover shame yín ni, àbí kí ni mi ò bá sọ, àṣà mọ̀ wọ́n rí, àbí?
Ibi tí wọ́n ti jẹ̀bi nìyẹn. Nígbà tí mo ti ń tọ́ yín kékeré, mo máa ń fi má parọ́, má parọ́, ẹ má parọ́. Tó o bá parọ́ ni tó so tán sí tó ti jẹ́ kó mọ̀ ẹbí yẹn ò ní jẹ́ tiẹ̀. Nígbà bá ti sọ fẹ́ nìyẹn pé ẹni tó lóyún fún o kò gbá o, àmọ́ o, àárí o, gbogbo èyí tó ń sọ yìí kò ní sọ, àbó máa sọ. Èyí tó ń sọ kọ́ ló ti torí ẹ̀ tó ń bàjà yìí sí. Ṣebí tó bá dẹ̀ sòótọ́ ọ̀rọ̀ kò ní síjà, àbíjà máa wà. Ìwọ tó ní làákàyè ṣíọ òun ó wà lára ẹ̀, ó ń bẹ yí, ó ń yí bí ọwọ́ aago.
Fóònù náà lè máa.
Lórí bọ̀bọ̀ tí mo gbéṣẹ́ ẹ̀ fún, kò tí ń ṣe nǹkan tó ń bí nínú. Because báwo ló ṣe máa sọ fún mi pé òun busy, òun busy, òun wá gbéṣẹ́ fẹ́ lòmíì? Ṣó ní mínì, ṣó ní mínì? For the past 3 months mo ti gbéṣẹ́ fún tí ò parí ẹ̀, ó sọ àlọ́ gbéṣẹ́ ẹ̀ fẹ́ lómi, gbéṣẹ́ ti pọ̀ jù lọ́wọ́ òun. Can you imagine?
Ọ̀gá ẹ̀ ní bínú ni ọlá pé ọ̀gá ẹ̀ wọ́n máa ń busy gan bí èso ẹ̀kan láyà àti dúró ní site dáadáa. Wọ́n ń bí èsì ní travel ọ̀la àdúgbò mi.
Àbá kí ni nǹkan tó gbàṣẹ́ fún? Tó bá mọ̀ pé òun busy, kí ló gbàṣẹ́ fún náà? Ẹni tó gbéṣẹ́ fún sí mi ò mọ̀ rí. Mi mọ̀ bóyá yẹn náà máa lo bí wọ́n yẹ láti parí ilé yìí. Abiru pàlàpàlà orílẹ̀ báyìí. Ṣé mi ò ti ṣiṣẹ́ gbé fún yàn báyìí? So go away from me, be calm, come here.
Ọ̀gá ẹ̀ ní bínú náà ni.
Because this nonsense ti gbogbo ilé náà.
Ní ẹ̀pẹ́ nọ́mbà wọn ní ẹ̀pẹ́ nọ́mbà wọn.
Omi mi ìmọ̀ ẹ̀yàn tó gbéṣẹ́ fọ́kàn lẹ́ni ẹ̀ máa wá bá mi láàárọ̀ ní ibi báyìí láàárọ̀ yìí.
Abẹ́lẹ̀ rí tí ọ̀gá kan lọ́dà náà ti wọ̀n wá wọn àti fẹ́ close ká máa lọ ilé.
Ah!
Ẹ má bínú sir.
Ah!
Má bínú sir.
It's okay, it's okay, it's okay, it's okay.
Ire, Ire, what's going on?
Ah, ọ̀gá náà ló dé yìí o, wọ́n tó ń retí wọn.
Kí ló ṣẹlẹ̀? Come here. Báwo ni? Kí ló ṣe?
Tá làwọn? Àwọn ọ̀gá wa tó ní mi sà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n pé mo fi ilẹ̀kùn mọ́tò fi gbá wọn sir.
Worry, má worry, it's okay. Wọ́n yín ṣàpọ̀.
Ẹ ṣe ẹ pẹ̀lẹ́, ó ní òun filẹ̀kùn gbà yín.
Bẹ́ẹ̀ni.
I'm so sorry about that.
Mo ti no problem. Sọ fún ẹ pé kó má worry. Then àwọn ni ẹni tó níbí.
Àgàn ti dé láti àtàárọ̀ díẹ̀ yẹn. Wọ́n bọ̀ fẹ́ máa lọ gan báyìí lẹ́dí yẹn sà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣe gan, ẹ ṣe gan.
Èmi ni ẹnjìníà tó ń ṣẹ̀ gbéṣẹ́ yìí fún. Mo dẹ̀ ti ń pè yín láti jẹta ẹ gbágo mi.
Ẹ dẹ̀ wo bíbá yìí dáadáa. Bọ̀bọ̀ tó gbéṣẹ́ fún yín, For the past 3 months, ó ti sọ fún pé òun máa ṣe roofing bíbáyìí. Kò dẹ̀ ṣe. So ṣẹ̀dẹ̀ ṣọ́ pé ilé ìṣiṣẹ́ báyìí.
Ẹ wò, ṣé kí n má tàn yín? Ìgbà tí mo débí gan, ó rough jù báyìí lọ. But gẹ́gẹ́ bí èèyàn tèmi jẹ́ pé tí n bá ti gbaṣẹ́ oníṣẹ́, kò sí nǹkan tó lè dá mi dúró. Mo ti sọ fún pé iṣẹ́ tó gbé fún mi yìí, ká tó rí a month máa parí ẹ̀. So bẹ́ẹ̀ ṣe wá ń sọ yìí, mo fẹ́ fi dá yín lójú pé ìgbà tí mo ti rí yín, tí mo ti mọ̀ yín one on one, mo fún yín ní 3 weeks. Iṣẹ́ tẹ̀ ń sọ yìí á dókè, nǹkan tó kàn máa kù ni pé kán roof ẹ̀.
Ṣe eré ẹ̀yin engineer tẹ̀sẹ̀ máa ń dán ẹnu nìyẹn. Yẹ́ tóun náà bá tó gbaṣẹ́ lọ́rùn tó yẹ dán ẹni tó ní ẹ ó máa ṣe ready, ó máa ready, òun la rí tó ready sí. Báwo mo fẹ́ trust ẹ̀yin?
Owó tó kó fún mi, mo fi dá yín lójú pé màá gbélé ìdókè, á kàn kó roof ni. Tí n bá wá gbé dókè tán, bóyá òun ni màá bá sọ̀rọ̀ tó máa fún mi lówó roof ni o, ọ̀ ẹ̀yìn tí mo ti mọ̀ báyìí, ìyẹn ló máa kù sí.
Ok, kò sí wàhálà, ṣe mo wà in the hurry nísìnyí.
Okay.
So, máa gba.
Ṣé bẹ́ẹ̀ lọ́kàn ẹni yóò wà o? Ohun tó wù ní ṣóhun ní pọ̀ lọ́rọ̀ ẹni. Yeah. Ìfẹ́ ò gbà gidi o, yeah. Ìfẹ́ ò gbà gidi o sẹ́. Eh, ìfẹ́ ò gbà gidi o, eh.
Oh, easy. So, báwo ni, kí ló ṣe?
Ìfẹ́ ò gbà gidi.
Kí ló ṣe?
Bá mi invite daddy tí mo pàdé lánàá. Mo fẹ́ kán wá bá mi ṣeré.
Mr. Bọ́lájí tí a pàdé lánàá.
Yes, Daddy.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Yes, Daddy.
So tí bá invite wọn, inú ẹ̀ máa dùn.
Yes.
Okay, má worry, máa pè wọ́n, okay? Tó bá lè wá, tó bá dẹ̀ lè wá, máa gbé wọn lọ kí wọn. Is that fine?
Yes, Daddy.
Alright, no problem. Máa lọ sókè, go to your room. Alright. Funny boy.
Welcome, sir.
Oh, thank you. Sure.
Ẹ sà, kí lẹ ti fẹ́ sọ?
No, that's okay for now. But ẹ wá wá fún wa, that's all. Bàbá ní ìdẹ́ni tí a jẹ́ kó mọ̀.
Mr. Bọ́lájí, ẹ̀dẹ̀ tó fún wa pé máa wá Sunday ẹ̀ padà wá.
Ẹ má bínú. Tó tọ́ wà lọ́kẹ́ mi náà láti sọ pé mo máa wá. Ẹ má bínú, màá wá kí n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
It's a problem.
Ọ̀rẹ́ mi àti màmá ẹ̀ ńkọ́?
Ah, wọ́n wà, wọ́n jẹun sí wa lọ́rùn. It's very fine.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir.
Ọ̀rọ̀ kan ló dẹ̀ wà very important tí mo pè yín fún o.
Kí ni?
Ẹ rántí pé níjọ́ tèmi àti yín kọ́kọ́ mọ́ra ní sáìtì yìí, ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rẹ́ mi tó gbé iṣẹ́ yẹn fún mi wípé ó ti gba gbogbo owó, ó dẹ̀ dá time fún yín, then kò meet up time yẹn, tí mo dẹ̀ sì lérí fún yín pé màá gbé ilé yẹn dé lintel tó kàn máa kú pé ká kàn lásán.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ dá 3 weeks fún yín.
True.
Tẹ́ ẹ bá gbàgbé pé kò tó 3 weeks tí ilé yẹn dókè. Àtìgbà yẹn mo ti wá notice pé ó yẹ ká ti kàn, ó yẹ ká ti kàn. Mo rí pé ẹ sọ̀rọ̀ kankan pa ẹ̀. Mo dẹ̀ pé ọ̀rẹ́ mi yẹn náà, ó lọ́wọ́ yín ló kù sí. Ìgbà tí mo wá wò pé ah, kò ní dáa ká kàn fi ilé yìí sílẹ̀ bẹ́ẹ̀, because àsìkò òjò láwa yìí, tá a bá tètè kàn bẹ́ẹ̀ yẹn, tójò bá tó ti ń rọ̀ lójoojúmọ́, ó tún máa bà gbogbo nǹkan tá a ti ṣe jẹ́. Mo wá wò pé mo ní láti pè yín pé kí ló ń rí lè ṣẹlẹ̀, ẹ jẹ́ ká kan lé yẹn kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká kan lé yẹn kúrò ńbẹ̀. Now, ọ̀la tí mò ń lọ site, mo ti invite àwọn káfíńtà méjì wá pé kí wọ́n pàdé mi láti lè gba quotation. Èyí tí quotation yẹn bá rọrùn, tí kò dẹ̀ wọ́n jù, tó dẹ̀ jẹ́ pé quality ni nǹkan tó máa fún wa, má lè bá sọ̀rọ̀, á lè jẹ́ yẹn la máa gbéṣẹ́ yẹn fún láti tètè bá wa parí ẹ̀. Àmọ́ kí n tó wá di pé mo gbé ìgbésẹ̀ yẹn, mo ṣe wò pé mo ní láti rí yín lálẹ́ yìí kí n mọ mind yín. Uncle Deoye.
Mr. Bọ́lájí, ṣé rí gbogbo nǹkan tí ẹ̀ ń sọ ni mo gbọ́.
Yes, sir.
Okay, but ṣé rí tó ti ń ṣe mí ju gbogbo yẹn lọ for now, okay? Náà nǹkan tó ń bother mi lọ́wọ́, so òun ló jẹ́ kí n really wà active. Okay, but I'll be fine. I'll be fine, ẹ má worry.
Uncle Deoye, kò sí ní tó ń bọ̀ lókè tí ilé ò gbà.
Àdẹ̀rírú eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹ má ronú o. Kò sí anybody tó wà nínú ilé ayé yìí tí kò ní nǹkan tó ń bother mind àbí nǹkan kan tó ń ṣe lọ́kàn. Olúkálùkù náà fọkọ akíngbé ni, àtúwájọkùnrin. Ìyẹn gangan ló yẹ kẹ́ máa rò pé ọkùnrin ni wá, kò sí ibi tá a fẹ́ sá lọ. Àwa la níyàwó, la bímọ. Nígbà táwa bá ti ń ṣe bí ojo, kí wàá la fẹ́ káwọn ìyàwó wa ṣe? Mi máa bá yín sọ̀rọ̀ pé gbogbo nǹkan tó bá ń ṣe yín, ẹ ṣe fi ya Ọlọ́run ọba kẹ̀dẹ̀ fàdúrà tìlẹ́yìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ronú mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, nǹkan tẹ́ lè ṣí ẹ̀ fún ọmọlàkejì yín ni, tẹ́ bá mind, ẹ lè sọ fún mi, bóyá èmi náà lè lọ́gbọ́n àtòyè tí mo lè fi bá yín sọ̀rọ̀.
No, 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 no. Mr. Bọ́lájí, ṣe rí nǹkan tó rọ̀ pẹ̀lú mi, ọ̀rọ̀ family ni, ó dẹ̀ wà personal, so ẹ máa rí, ẹ ṣe gan, mo understand.
Family.
Ṣe.
Ẹ tẹ́ ẹ bá tún ní mind nídàkejì, gbogbo wa náà ti dẹ̀bi. Èmi àti yín lélẹ́yìí, àtìgbà tá a ti mọ́ra wa, ó dàbí pé a ti mọ́ra tipẹ́ ni. Tó bá jẹ́ ọ̀rọ̀ family náà, tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ lè bá mi sọ, tèmi náà lè ní bí ọgbọ́n kan àbí òye bíi méjì tí mo lè fi bá yín sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ sọ fún mi.
Mr. Bọ́lájí,
Yes sir.
ìyàwó mi ni.
Ìyá èrè?
Yes.
Kí ló ṣe wọ́n?
Mo ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń act strange. Gbogbo ìwà tó ń wù ó ń jẹ́ kí n máa feel bíi pé ṣé ìyàwó tí mo fẹ́ náà lélẹ̀ àbí mi ò mọ ìyàwó mi mọ́. Gbogbo nǹkan tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ò yé mi. I don't understand. Ìmú dẹ̀ ń fún mi ní concern. Kó tó fà á nìyẹn tó yẹ pé mi ò lè wà active, mi ò lè function. Kó bá ń ṣe bẹ́ẹ̀, ó ti ṣe mí náà nìyẹn. Because I love her so much. I don't know, it's affecting me.
Anyways, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ obìnrin ni, ọ̀rọ̀ obìnrin gbà sùúrù.
Mr. Bọ́lájí.
Ẹ Mr. Adéyẹ.
Mr. Bọ́lájí. Àwọn akẹ́yìn kan. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ah, ẹ jọ̀ọ́, ṣé kò wà stressful fún yín láti get to me?
Not at all. Bí mo ṣe fún Uber mi ládírẹ́sì lẹ́ẹ̀kẹsẹ̀, iwájú tàyín ló gbé mi wá.
Oh, beautiful. Àlejò ńlá la gbà yìí o. Ah, so kí ni nǹkan tí mo máa fà yín sí?
Ẹ wo, gbogbo nǹkan bá ti ní náà ṣá.
That's my son. Come here, come here.
My baby. Ẹ no, no, ẹ jẹ́ kó jókòó tì mí. Ẹ jẹ́ kó jókòó tì mí.
Big man. Ah, ọ̀tá ṣe sọ̀rọ̀ kí ni nǹkan?
Ọ̀rẹ́ mi nìyẹn.
Ẹni tó ṣe rẹ̀ rí. So kí ni nǹkan tí máa fà yín sí?
Mo wà okay for now, but anything tẹ́ bá like láti fún mi.
Torí everything gan la ní, ṣé whisky ni, ṣé brandy ni, ṣé vodka ni, anything tẹ́ bá fẹ́ yẹn ṣàkóso fún wa. But babe, ẹ jẹ́ pé ìyàwó mi tí wàá lè bá yín get everything. Baby,
Yes, honey.
Please come. Ṣe ṣáà wà okay, family kan.
Ẹ bẹ̀rẹ̀ wá jàre.
Baby. Eh? Come on. Ṣé wàá lọ?
No, okay. Ẹ káàsán sir.
You daddy, quick.
Ẹ kàn sí wa.
Come here. Come here.
Bẹ́ẹ̀ sọ pé lálejò.
Yeah, àlejò pàtàkì, my friend, Mr. Bolaji, this is my wife.
Ẹ pẹ̀lẹ́ ma, ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Yes, sir.
Baby, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Bá mi get any drink or anything tó bá fẹ́.
Kí lẹ máa like láti jẹ sir àbí tẹ fẹ́ mu? Anything tẹ bá fẹ́ wà nílé.
Ẹ mọ̀ kan, ẹ ní bínú lọ́jọ́ tó ní. Mo rántí nǹkan kan sìn. Mo rántí pé business partner mi pé mo fún wọn ní appointment pé kí wọ́n wá bá mi lọ́fíìsì. Ìṣesí mo ṣe rántí. So tí n bá ní kí n dúró pẹ́, ó ṣeé ṣe kí ẹni tó wà mí bọ̀ yẹn lọ bínú lọ. But mo promise yẹn pé by Sunday máa farabalẹ̀ wá bá yín ṣe fàájì. Mi ò ní kánjú rárá. Anything tẹ́ bá fẹ́ fún mi jẹ.
Ẹ má rí.
Ìyá, ẹ ṣé kò ṣe pé ń bínú sí wa ṣá?
Àtọ̀.
Àbí àìṣe dé náà kò tí ì pẹ́.
Ẹ mo ṣe rántí bí wọ́n ṣe dé sínsìnsìn tó ń béèrè kí ni mo fẹ́ jẹ ni mo rántí.
Ok, kò sí wàhálà, máa retí yín. Ọkọ mi, jẹ́ kí mi máa wọlé.
Okay, so Sunday, àbí?
Bẹ́ẹ̀ni.
Okay, no problem. Ẹ jẹ́ kí n sìn, ẹ jẹ́ kí n kí n change bàtà mi so máa lè sìn.
Ó dábọ̀ sà.
All right, one sec. Big man, come here. Hey, ẹ kàn fún mi few minutes.
All right. Ṣe dára.
Ah, babe, sori ọ̀rẹ́ mi tí mo sìn lọ yìí. Very nice guy. Babe, babe. Kí ló ṣe? No, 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 don't say that. Kí ni nǹkan tó ṣe? Ìwọ tí mo fi sílẹ̀ kí tó ṣe ọ̀rẹ́ mi lọ́kọ́ lélẹ̀. What is wrong now? Talk to me. Kí ló ṣe?
My love, I'm fine.
Yes.
Mo kàn ní mood swing ni.
Mood swing. Kí ló fa mood swing? Babe, ṣé mo ṣe ni? Tí bá ṣe sọ fún mi now, I would apologize.
Ó ṣe mí.
So what is wrong?
I can just explain, but I'll be fine.
Are you sure?
Yes.
Okay, so whatever it is, okay, gbé kúrò lọ́kàn, okay? We'll talk about it later.
All right, darling.
It's okay.
Mo ti sọ fún, mo ti sọ fún ní mo jẹ sọ pé mi lèmi ò gbọ́dọ̀ tí ń rìn kójú ó tóbi.
Mami! Mami! Mami!
Kí ló dé?
Mami bílẹ̀ wà.
Kí ló ṣẹlẹ̀?
Òkúta sí màmí ẹsẹ̀ ti jáde. Mami.
Kúrò láti jókòó, kí ló ṣẹlẹ̀? Bára ẹ balẹ̀, fara balẹ̀.
Mami ní Bọ́lájí ti yọjú.
Bọ́lájí?
Bọ́lájí ti yọjú, màmí.
Ta ló ń jẹ́ Bọ́lájí?
Bọ́lájí bàbá ire.
Kí ló ṣe ṣe?
Mi kò yé mi. Kò yé mi, màmí, mo kàn wá ń lé. Ṣebí Ray àti dáàdi ẹ̀ ló lọ sí site. Ìgbà tí wọ́n dẹ̀ máa wọlé lọ́mọ mi sọ fún mi pé òun meet new friend. New friend òun máa wá kí wa. Ìgbà tó máa dé, màmí, ló bá di Bọ́lájí. Màmí, kò yé mi, ẹ̀rù ń bà mí.
Kí la fẹ́ ṣe báyìí?
Mi mọ̀. Rógo.
Kí ló ṣẹlẹ̀?
Màmí, mo lè dábò kínní fún yín tó o.
Lọ ṣo fẹ́ sọ tèmi dẹ̀bi báyìí ni.
Mi sọ débi, màmí, òun ló ti délẹ̀ ń sìn.
Ó dà, ìwọ ṣe sùúrù, fọkàn ẹ balẹ̀, ro ipò tó wà o, má káyà kankan sókè, má mọ ohun tí máa ṣe sí
Màmí, ẹ ṣọ́ pé solution máa wà.
i. Kò sí nǹkan tí ó wà láyé yìí tó bá délẹ̀ tán téèyàn ò ní rí solution sí. Mo ní kó fọkàn ẹ balẹ̀, ẹ wá máa jọ o, owó pẹ́ o, gbogbo mo mọ nǹkan tí máa ṣe sí.
Ó dá, mo ti gbọ́.
Ìwọ ni kó fi ọkàn tiẹ̀ balẹ̀, rántí ipò tó wà, fọkàn ẹ balẹ̀, o ti gbọ́?
Kí n fọkàn balẹ̀, màmí.
Ìfẹ́ ò gbà gidi òye.
A ní kó fọkàn balẹ̀, mo mọ tí máa ṣe sí. Èmi tí mo sọ̀rọ̀, ṣé mi mọ tí mò ń sọ ni.
Ìfẹ́ ò gbà gidi òye.
Ó dá.
Èè, ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye. Èè, ìfẹ́ ò gbà gidi òye. A kì í fárí lẹ́yìn olórí. Mo ní a kì í fárí lẹ́yìn olórí. Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì kò ṣeé ṣe.
Adémi,
Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì kò ṣeé ṣe.
where what is wrong with you? Ṣé Mo ti wà lẹ́yìn ẹ tipẹ́ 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 tipẹ́, okùn tí ẹ wà mú dì, kí ló ṣe é? Is everything okay?
Bá fipá mẹ́ṣin dódò, a kò lè fipá fún lómi mu.
Weak. Ṣé kí n pe doctor àbí jẹ́ ká lọ sí hospital?
Ìwà jọ̀wọ́.
No. Ah, má jẹ́ ká pe doctor, má worry. Nǹkan tó ṣe mí, mo kàn ní láti relax díẹ̀ ni. That's all.
Oh, okay. Mo kàn tó máa ṣẹlẹ̀. Jẹ́ kí n lọ sí òkè, kí n bẹ run shower, kó kàn tí ẹ lè bọ́mi sára, kó lè wọnú ẹ̀, bóyá kó tiẹ̀ kó jókòó sínú bath ni. Kó ara kí n lè bẹ arrange oúnjẹ àti oògùn tó kò sùn. Pẹ̀lẹ́.
Ṣé.
Ẹ̀yà pẹ̀lẹ́ dẹ̀. Ah, babe, are you sure you are fine?
I'm fine.
Babe. Ah, ojú ẹ̀gbọ́n ti change ṣá.
Ìfẹ́ ò gbà gidi òye.
Èyí mo dáhùn mo máa ṣàánú mi.
Ìfẹ́ ò gbà gidi òye.
Adé, kí ló ṣe ẹ́?
Ìfẹ́ ò gbà gidi òye.
No, wa okay.
Àbó nídòwó ni. Mo tó bá ti ní ìdòwò bẹ́ẹ̀ ló máa ń ṣàárẹ̀ o.
Mo wà okay, má worry.
Ìfẹ́ ò gbà gidi òye.
Ìfẹ́, ìfẹ́.
Ìfẹ́ ò gbà gidi òye.
Ṣé kí n bẹ wọ́n lọ́wọ́ sàkàmù?
Ìfẹ́ ò gbà gidi òye.
Ká máa sọ yẹn later, jẹ́ máa.
A kì í fárí lẹ́yìn olórí.
Ẹ kúlé o.
Mo ní a kì í fárí lẹ́yìn olórí.
Baby.
Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe.
Baby. Ṣé o sùn sókè ni?
Ẹni mẹ́ta kò lè dúró.
Ìwọ, ọwọ́ mi ló ń wò. Ó ṣọ̀kẹ́ bákan àbí? Ó yẹ ẹ lẹ́nu. Òun wò wípé afẹ́fẹ́ ti fi àtìrí fòrò adìẹ. Òun wò pàṣírí ti tú. Òun wò pé gbogbo nǹkan tó ń bò, gbogbo ọ̀rọ̀ tó ń pa, ìwọ tó ní wípé last name tiẹ̀ má tàn mí ló ń jẹ́. Bàbá lákùbà bá ẹ̀ ń jẹ́ má tàn mí, ìyálà yẹ ẹ̀ ń jẹ́ má tàn mí, wọ́gán fúnra ẹ̀ ń jẹ́ má tàn mí. Àṣọ lórí burúkú ló gbẹ̀yìn orúkọ fámìlì yìí. Ló wá ń parọ́ fún èmi. Àṣẹ ẹlẹ́tàn gangan ló fi originate omi tó fi dá gbogbo ìdílé yín. Òwá ní wọ́n ń jẹ́ má tàn mí. So you were fooling me látọjọ́ yìí. Nítorí wípé ó mọ ìkọ́ tí mò ń fẹ́, ó mọ weakness mi, ó dẹ̀ ń lò at your advantage. Ó mọ̀ wípé ọmọ ni mò ń wá ní ọ̀dọ̀ ìwọ olórí burúkú yìí. Ó dẹ̀ ní low sperm count. Ó wá dákẹ́, ó wá ń fi bò fún mi. Ìgbà tí Ọlọ́run máa padà túnú àṣírí ẹ̀, aago mi ni mò ń wá. Ni mo wá dénú yàrá ẹ̀, ni mo rí orúkọ ẹ̀ lórí ẹ̀, report rẹ̀ at hospital wípé àtọ̀ ẹ kò lè di ọmọ. Ó dẹ̀ wà nínú ilé mi. Ń gbọ́ mi lówó lọ. Ó sọ mí di kàlùkàlù. Ó sọ mí di ATM. Tí ò mọ nǹkan tó ń fowó ṣe tó kàn ń gba owó ń bẹ̀. Meanwhile, ìkọ́ tí mo need in gbèsè ayé mi, you cannot even give me. You cannot give me a child. And you are in my house. Bọ́lájí! Ẹ́ ìkànnì ẹ́. Ọlọ́run máa dà fún ẹ. Ó wà nínú ilé mi, orí bí mo ṣe náwó lé lórí tó dẹ̀ mọ̀ wípé ọmọ ni mò ń wá. Ó wá ń parọ́ fún mi. Ìwọ ní low sperm count. Get out of my house. I want you out of this house. Ìyà tí mo jẹ lórí ẹ ti tó. Owó tí mo ná lórí ẹ ti tó. Gbogbo ẹ̀sìn tó ti fi mí ṣe ti tó. I said go!
Jọ, sorry fún mi ní one minute láti.
I can no!
Please.
I can't give you 1 second. You cannot. You don't deserve it. For what? Okay.
Jọ tó lè tó.
Ah! Ah! Wọ́n lè pẹ́ kí kú sí ẹ lọ́rùn. Bọ́tà! Bọ́tà!
But what?
Àdé lọ kẹ́rù ẹsẹ̀! Mo ní kó lọ kẹ́rù ẹ̀! Lọ kẹ́rù ẹsẹ̀!
Jọ̀wọ́ foríjì mi, torí mo ti mọ̀ pé mo ti ṣẹ̀ ọ́. Bí wọ́n bá lè Èmi kò ní ṣìwàhù mọ́. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ òdodo ló ní sí mi.
Daddy. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìfẹ́
Ẹ àbọ̀ ẹ ọ̀gá wa sí ilé báyìí o.
Wọ́n ti pè wọ́n, wọ́n jẹ́ kí n mọ̀ báwọn tó wà lójú ọ̀nà. Wọn ò ní pẹ́ dé, wọ́n ní kí n dúró dà wọ́n.
Ẹ ti pè wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́.
Ya. Ẹ pẹ̀lẹ́.
Okay.
Ẹ rà. Ọmọkùnrin ló ń dán yìí.
Hello.
Yes, ta ni yẹn?
Bọ́lájí ni o.
Bọ́lá what? Bọ́lájí, what the hell are you doing in my house? Láfítà tí mo ti warn ẹ pé mi ò fẹ́ rí anywhere around me again.
Nǹkan tí mo bá wà pọ̀ o. Mo fẹ́ ká yanjú ọ̀rọ̀ kan láàárín mi àti ẹ.
Jọ, ọ̀rọ̀ wo ló wà láàrin mi àti ẹ tá fẹ́ jọ yanjú? Kí lèmi àti ẹ jọ dàpọ̀ tá fẹ́ jọ yanjú?
Sindara.
Ah, wo Bọ́lájí, ṣorí anything tó bá wùn kó bá wá bí tó fẹ́ sọ, ó ní ju 4 minutes lọ o. Torí ọkọ mi ò ní pẹ́ dé, mi ò dẹ̀ ní fẹ́ kó bá ibi tó jókòó sí i, mò ń gbọ́.
Sindara. Mo fẹ́ kó mọ̀ pé alágbẹ̀dẹ tó lurin lójú kan àmì lórí. Kí n tó decide láti ní mo fẹ́ wá sínú ilé ìwà àtọkọ ẹ̀, mọ̀ pé ó ní reason.
So kí ni reason?
Okay? Sindara, mo mọ̀ pé o understand pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta yìí láàárín èmi àti ẹnìkan ni kò wọ́n sí ọkọ ẹ̀.
Yes.
Mo wá gbé gbogbo ọ̀rọ̀ yẹn síwájú, mo gbé sẹ́yìn. Ojoojúmọ́ mi ò wá òkè, ojoojúmọ́ ni máa ń ronú lórí ẹ̀. Mo dẹ̀ wò pé best thing náà ni pé kí n gba ìyàwó mi, kí n dẹ̀ gba ọmọ mi, kí a jọ máa gbé papọ̀, kọ́kàn mi lè balẹ̀ sójú kan, kí n má fi ọjọ́ kankan ronú mọ́. Ìdí nìyí tí mo.
Jọ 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 jọ. Ẹ ọ Bọ́lájí, ìyàwó tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan, níbo ni ìyàwó yẹn wà? Kí ni ìyàwó yẹn? Ṣé ìyàwó yẹn wà ní surrounding mi nàbó wà nítòsí mi tó wà yìí?
Sindara, ó mọ̀ pé ìwọ gangan ni ìyàwó tí mò ń sọ. Ọmọ mi ire tó wà lọ́wọ́ ẹ̀ lọ́mọ tí mò ń sọ. Mo ní láti gbà ẹ́ padà. Mo dẹ̀ máa gba ọmọ mi. Ọmọ mi á máa bá mi gbé síbi tí mò ń gbé. A máa jọ sùn, a máa jọ jí, a máa rí mi, màá máa rí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Bọ́lájí, ṣé o mad ni?
Yes.
No, Bọ́lájí, ṣé òun ṣe pé ayé ti ń ṣe ẹ́? Bọ́lájí, ṣó tí mu gbó ni tó ti wá affect brain ẹ?
Èmi.
Ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Nígbà tó rí mi tí mo di ọwọ́ sínú, tí mo di ẹsẹ̀ sínú, ó wá wá síbí rẹ̀ wá ń sọ jargons, èèyàn kan ìyàwó ẹ̀ ò fẹ́ gbà padà, ṣé kò ṣe pọ́n ṣe ẹ́?
Sindara, ṣé ìyẹn ní nǹkan tó ń ṣe yá àbí? Ìyẹn ló ń jọ ẹ́ lójú. Ìyẹn ló simple jù. Torí pé ó lóyún sínú, ìyẹn kan ló lẹ̀ lóyún fún. Ah, ah. Ṣé ó rántí ni? Wípé ọmọ mi ire tí wọ́n tọ́ títí wọ 7 years tó wà lọ́wọ́ ẹ̀ yìí, mi ò mọ̀ gbà tó bí. Èèyàn kan ló dé bá mi tọ́ títí wọ 7 years. That is ọkọ ẹ̀. Kí ló ní ṣe kémi náà san ẹ̀san oore padà? Oyún tó ní sínú tí n bá ti gbé ẹ sílé tájọ́ ń gbé papọ̀, mo ready láti bá tọ̀ títí tó máa fi bí sílé ayé. Tó bá bí tán lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá lóun fẹ́ gbé ọmọ òun, fine, kó wá gbé. Tó bá dẹ̀ fẹ́ nǹkan tó máa jẹ́ pé bí ó ṣe bá mi tọ́ ọmọ tèmi wọ 7 years, kémi náà bá tọ́ ọmọ tiẹ̀ wọ time yẹn, kò sí nǹkan tó burú jù.
Ah, Bọ́lájí, mo ṣe rí pé o ti ya wèrè ni.
Èmi.
Wàláhì o ti ya wèrè. Bọ́lájí, o ti ya wèrè, o kàn rẹ́ni sọ fún ẹni. Ṣó fẹ́ sọ àbíró lórí burúkú ẹlẹ́sìn wò lélẹ́yìí? Bọ́lájí, please get out of my house. Like now, out.
Sindara, mo mọ̀ pé ilé ẹ̀mí wá bá ẹ, máa dẹ́ jáde síta. But mo fẹ́ kó mọ̀ pé nǹkan tí mo wá bá ẹ sọ yìí, nǹkan tó wà lọ́kàn mi nìyẹn. Nǹkan tí mo dẹ̀ máa ṣe ni mo sọ fún ẹ.
Bọ́lájí, look here.
Yes.
Sórí tí ò bá bọ́ síta ń sìn, mo máa pe ọlọ́pàá kí wọ́n arrest ẹ, mo lè máa pariwo lè lé ẹ lórí. Out. Bọ́lájí, o máa ṣẹ̀sín. Bọ́lájí, bọ́ síta nulẹ̀ mi.
No problem, má jáde.
Ó lè.
Má jáde.
Ìfẹ́ ò gbà gidi òye.
Àbí èdè wa gbà mí lọ́wọ́ lórí burúkú, ṣé wèrè ni bọ̀bọ́ yìí ni? Àbí irú akóṣìbérò olórí burúkú wo lélẹ́yìí?
Ìfẹ́ ò gbà gidi òye. Èè, ìfẹ́ ò gbà gidi òye.
O fẹ́ gbà mí, ẹ o máa bóyàn kan tọ́yún, ó dẹ̀ ní sóríire bó ṣe ń lọ yìí tó bá ti padà wọnú ilé yìí. Ìwọ lórí burúkú akóṣìbérò yìí, mi mẹ́rin tí mo ti ẹ̀ jírí láàárọ̀ yìí. Ah! Oríṣiríṣi wèrè mà ló wà láyé yìí o. Lórí burúkú máa kó bá mi, kọ́kọ́ mi tiẹ̀ kọsẹ̀ bá lé ń sìn, kò ní máa béèrè lọ́wọ́ mi pé kí nìyẹn wá ṣe ń bí.
Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye.
Ẹ láì ṣe pé òun wà ń lé.
Èè, ìfẹ́ ò gbà gidi òye. A kì í fárí lẹ́yìn olórí.
Mo ní a kì í fárí lẹ́yìn olórí. Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe. Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe. Bá fipá mẹ́ṣin dódò, a kò lè fipá fún lómi mu.
Ẹ káàbọ̀. Ẹ ọ̀gá, ẹ ọ̀rẹ́ yín pupa yẹn, ẹ ọkú Bọ́lájí, wọ́n béèrè yín. Kódà gan wọ́n ṣẹ̀ lọ láìpẹ́ yìí ni.
Ìwà jọ̀wà ṣòun lọ̀rẹ́ jọ̀rẹ́.
Bọ́lájí wá bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ọ̀gá.
Àìgbọ́fá ṣóun là ń
Okay.
Ẹ rọra sà.
wòkè.
Ọ̀gá, ọ̀gá. Àwọn èèyàn rè.
Àìgbọ́fá òye òye ṣóun là ń wòkè. Ifá kan kò sí ní para. Ìfẹ́ ò gbà gidi òye.
Ìfẹ́ ò gbà gidi.
Ìfẹ́ ò gbà gidi òye.
Tí mo ṣe fi ẹ́ lẹ̀ nílé kọ́ lélẹ́yìí náà.
Ẹni tó wù mí o.
Kí ló ṣe tó ń sunkún? Look at me, look at me. Stop crying, please. Stop. Naomi, stop now. I don't like you like this. Kí ni nǹkan tó ṣe ẹ́?
I have a confession to make.
Confession.
Yes.
See, me understand what you mean by only confession, but right now, I need you to stop crying, please. Please stop. Ṣé bí aṣọ tó yẹ? No, no, dìde, dìde,
Má jẹ́ kí n dìde, jẹ́ kí n wà báyìí.
dìde now, mi ò dìde.
Let me just be like this.
Sit down, sit down.
Oh.
Bá mi sọ̀rọ̀. Ó ṣẹlẹ̀ náà, má dà mí lórí irú, bá mi sọ̀rọ̀.
I don't know if you can ever forgive me.
Whatever it is, please talk to me. Bá mi sọ̀rọ̀, mi ò like tó ṣe ń sunkún yìí.
Okay. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ayé mi ti rí bá mi, ayé mi.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ayé mi ti bàjẹ́.
Ṣìndára, bá mi sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Okay, I'll talk to you.
Yes, talk to me, please.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣorí Bọ́lájí.
Bọ́lájí, my friend.
Yes.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe Bọ́lájí? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe Bọ́lájí? Bá mi sọ̀rọ̀.
I'm telling you,
Kí ló kọ́ tó ṣẹlẹ̀?
ọmọ wà láàárín èmi àti Bọ́lájí. Mi fẹ́ kó gbọ́n tàdé oyè mi wò. I don't want to lose you. I know I lied to you. Please forgive me.
Mi ò understand nǹkan tó ń sọ.
Ní ẹ̀kọ́ tó jẹ́ wípé wọ́n máa gbọ́ láti ta. Nígbà yẹn lè má ṣe kó forgive me. Ìyẹn ni mo ṣe sọ́mọ̀ courage pé kí n sọ fún ẹ fúnra mi.
Ní pé kí ni?
Ayé mi ò. Nǹkan tí mo try láti ṣàlàyé fún ẹ ní wípé, nǹkan tí mo try láti ṣàlàyé fún ẹ ní wípé Bọ́lájí òun ni mo gbé.
Ní pé kí ni?
Mo gbé wọn. Gbé wọn.
Òṣìfẹ́ láyé. You understand? Same Bọ́lájí, my friend. Òun ló bí mi. You understand? Ṣé o ṣeré ni? Ṣé o ṣeré ni? Ṣé o ṣeré ni?
Ṣeré o, ṣeré o, mi.
Mo ti ṣìfẹ́. Mo ṣìfẹ́ láyé tí mo wá. Ah!
Forgive me. I'm sorry.
Ìwọ. So, no, o lè pé o parọ́ fún mi pé o ò bímọ rí. Ìwọ àti àbúrò ẹ̀. Ẹ jọ parọ́ fún mi pé bàbá ọmọ ti kú. What more are you keeping away from me? Sórí èèyàn tó jẹ́ lélẹ̀.
I'm sorry. Ìfẹ́ tí mo ní sí i.
Báwo mo ṣe pàdé ẹ̀ láyé tí mo wá ẹ̀? Báwo mo ṣe pàdé ẹ̀? So this is you, you're wicked. Èèyàn burúkú ni ẹ́. Báwo mo ṣe wà sọ pé oyún inú ẹ̀yẹ mi mo ní?
Ah, ìwọ ló ní.
Èmi ni mo ní kí ni? I'm disappointed in you. Like,
Ọkọ mi, I'm sorry.
so this is you. This is you. Irú èèyàn ni ẹ́.
I'm sorry.
Ṣé mo ti ya wèrè ní kí ló tí gbogbo ṣe fẹ́ yà mí wèrè báyìí?
Sorry.
I hate you.
I'm sorry.
Báwo mo ṣe wà ṣọ́ pé mo lóyún inú ẹ̀?
Ah, ìwọ ló ní. I'm sorry. Sorry. I'm sorry. I know I'm sorry. I know I'm sorry. Ah!
Jọ̀wọ́ foríjì mi, torí mo ti mọ̀ pé mo ti ṣẹ̀ ọ́. Bí wọ́n bá lè foríjì mi, èmi kò ní ṣìwàhù mọ́. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ òdodo ló ní sí mi. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ òtítọ́ ló mi bá mi lò.
Ọkọ mi jọ̀ọ́ dáríjì mi. Adéoyè, I'm sorry.
Ṣùgbọ́n mo mọ̀ pé mo ti fàyọ̀ fọ́.
Adéoyè, dáríjì mi. Mi ò mí láti parọ́ fún ẹ.
Torí pé mo ti bá ẹ lónú méjì.
Adéoyè, ṣàánú mi. I lied to you because I love you.
Ẹbí mi kọ́ ìfẹ́ mi o.
I hide it from you because I don't want to lose you.
Ẹbí mi kọ́ má ṣe ro ti àṣìṣe mi.
Èmi àti bọ̀bọ́ yìí mo ti rí ó ti pé mi mọ̀ bóyá ó ṣì wà láyé àbí kò sí. Mi mọ̀ bóyá ó ṣì exist, ọkọ mi.
Òye
Mi ò lè tẹ́ ẹ, dáríjì mi, Adéoyè.
bí wọ́n ti ṣàlàyé o.
Adéoyè, you are my life. Adéoyè, I can't live without you.
Àwẹ̀ ẹbí mi kọ́ ó kọjá agbára mi ni.
Adéoyè, ṣàánú mi. Mo fẹ́ lè dá àwọn tó bára wọn jáde bẹ̀.
Jọ̀wọ́
Adéoyè, dáríjì mi.
fẹ́ mi o, má ṣe fi mí sílẹ̀ rárá.
Adéoyè, tó bá fi mí lẹ̀ máa kú. Adéoyè, ṣàánú mi. Please forgive me, ọkọ mi, ṣàánú mi. Mi ní sí parọ́ fún ẹ mọ́.
Àṣìṣe kò kọjá ẹnìkan.
Adéoyè, mi ní parọ́ fún ẹ mọ́, dáríjì mi.
Mo ti mọ̀ pé mo ti ṣìwà o, torí pé mo ti jalè ìfẹ́.
Adéoyè, dáríjì mi. Dáríjì mi, ọkọ mi, dáríjì mi. Adéoyè, dáríjì mi.
Ṣùgbọ́n mo fẹ́ kó rùn rántí ìlérí tó ṣe.
Please forgive me.
Pé nígbà òjò nígbà ẹ̀rùn wà á dúró.
Please me. Please forgive me.
Foríjì mi, foríjì mi, dákun má ṣe ro tẹ̀ṣẹ̀ mi.
Please forgive me. Oh, dáríjì mi, ọkọ mi, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ò ní parọ́ fún ẹ mọ́ láyéláyé.
Wo ti máa ń parọ́ jù, irú ẹnu ẹ ti pọ̀ jù. Ìwọ lọkùnrin tí máa ń kọrí tó máa ń parọ́ báyìí. Promise and fail ní bó ṣe wà yìí. Ìwọ náà wo má fi ní dọ́là fọlá dọ́túnla. Ṣé èyí mo fẹ́ jókòó tí the other time tó promise mi, o ò fún mi. That is why tèmi fi change mind mi o.
Èmi Olúwafẹ́mi, báwo máa ṣe máa parọ́ fún ẹ pé kinní kan? Ó mọ nǹkan tó ń lọ now. Ó mọ̀ pé client tí mo sọ pé ó fẹ́ fún mi ní owó, padà fún mi ní owó. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé ó ti fún mi lówó, gbogbo promise tí mo promise ẹ yìí, màá ti fún ẹ ní nǹkan tó ń béèrè. But má worry, mo promise ẹ, tó bá ti di next week, màá settle ẹ.
Next week àbí?
Má worry.
Okay, wọ́n ló sọ bẹ́ẹ̀ o.
Ah, má.
A máa tún dúró di next week.
Okay.
Ẹ dọ̀nà.
Wọ́n ṣáà ní fọwọ́ sí ọ̀dọ̀ mi tó jẹ́ òṣà wa. Ṣé ọ̀dọ̀ mi tó jẹ́ òṣà wa? Ṣé torí pé mo fún nǹkan tí mo promise?
Báwo ni?
Ó jẹ́ ká máa lọ, ká máa sọ̀rọ̀ àná lọ ṣùgbọ́n.
Ó sọ wípé o fẹ́ rí mi, kò fẹ́ bá mi sọ̀rọ̀.
Ó tọ́ ni, Bọ́lájí. Èmi ni mo ní mo fẹ́ rí ẹ lóòótọ́. Nǹkan tí mo dẹ̀ fẹ́ rí ẹ fún kò pọ̀ rárá. Bọ́lájí, please, I'm just here to warn you. Mo fi Ọlọ́run ọba bẹ̀. I want you to stay away from my family.
Like, I don't want to see you anywhere close to my family again.
Sindara, tí bá fẹ́ gbọ́ èyí dáadáa, ó ń jẹ́ kí n mọ̀ pé o ò fẹ́ kí n débi kíbi tó bá wà mọ́ ní.
Pátápátá, like anywhere, anything tó bá tiẹ̀ ti ní ṣe pẹ̀lú pò relate mọ́ mi, I don't want to see you around them.
Okay, accepted. But Yorùbá ní ọ̀lẹ́ náà máa ń gbà, wọn kì í gbọ́ ọmọ lẹ́wọ̀. Báwo ni ṣe máa gbọ́ ọmọ mi?
Sorry, ọmọ èwo?
Wọ́n ń bí mi pé ọmọ wò. Lójú ẹ̀, ó ń sọ fún mi sìn pé o ò mọ̀ pé mo mọ̀ pé èmi ni mo ní ire ọwọ́ ẹ̀.
Ire?
Yes.
Bọ́lájí, ṣo normal ṣá? Ire wo lọmọ ẹ? Oh, so àbí ó ṣì ń ní lọ́kàn pé bóyá nǹkan pa èmi àti ẹ pọ̀ rí? No! Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa by mistake then, ó ti di past tense. Sórí ní báyìí, èmi àti ẹ á pàdé rí, a lè ever pàdé, nǹkan ò pa wá pọ̀ rí, kò dẹ̀ lè ever pa wá pọ̀. Má rò ó, má tiẹ̀ lọ ṣe mistake ìrókò lọ́mọ lọ́wọ́ mi, má try ẹ̀. Tí o bá ṣe pé o nọ́ọ̀tì tó mọ nǹkan tó ń ṣe wá pọ̀ dà yìí, so oyún tó deny níjọ́ kìíní àná, ìwọ lè jókòó síwájú mi kó máa sọ wípé o ná ọmọ ní ọwọ́ mi. Sọ̀rọ̀jọ́ tó bá tún dán nonsense yẹn wo, nǹkan tó expect ó máa dé báyìí lọ́jọ́ náà. Ìwọ idiot ẹran, mo tiẹ̀ jókòó, mò ń kún ẹ lé kó má sùn mọ́ family mi, ìwọ ń claim pé ìwọ ní ọmọ lọ́wọ́ mi.
Ìfẹ́ ò gbà gidi òye.
Wá gbà ọmọ tó ní lọ́wọ́ mi.
Ọmọdé ò mẹ́la lóun mẹ́la
Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye.
wàá rí pé
Ìfẹ́ ò gbà gidi òye.
Mo ti sọ fún ẹ pé tí wọ́n lókè lọ́wọ́ mi. Irú kí nìyẹn? Ṣùgbọ́n tó ṣe fọ́gbọ̀n. Ṣùgbọ́n tó ṣe fọ́gbọ̀n. Ẹ́ láti ẹ̀bí tó dín pa ọlọ́pàá ní láti lọ fèsì.
Ọkọ mi náà lọ fún ọmọ mi ṣọlá ọ̀rọ̀ bọ́lá tó wà ní fún wàrà ó lè di àwọn ọmọ.
Ṣìnà ṣòtúbọ̀ ṣòtúbọ̀ olùkọ́ bọ̀bọ̀ yẹn ní kí n máa fèsì. Pẹ̀lú gbogbo àwọn riffraff tó kó papọ̀ tó wá disturb ẹ̀fẹ̀ tó ń fọ́gbọ̀ káàkiri. Ẹ́ táwọn neighbors tó bá rí wọn tó yẹ ṣé bẹ̀rẹ̀ ṣé wọ́n ní wọn ní ìsọ̀tì wa.
Mo ti sọ mo ṣe ní ká ọlọ́pàá.
Ó mọ̀ tó máa fèsì. Má worry, nothing, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, nothing is going to happen, trust me. Wọ́n kọ̀ pariwo lásán ni, kò sí nǹkan tó lè ṣe.
Adéoyè, Adéoyè má lọ, Adéoyè. Adéoyè.
Adéoyè, mo sọ fún ẹ, mo ní aya ọmọ náà máa ń gbà wọ́n kì í gbọ́mọ ọ̀lẹ́. Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, ẹ ó sáà ti ní sọtí ní nǹkan tó sọ mí dà, sọtí ní nǹkan tó sọ mí dà. Ẹni ni màá gbà ire, ire máa tẹ̀lé mi lọlé lẹ́bi àìjẹ́ bẹ́ẹ̀ òkú ẹ̀ sùn, máa pa yín, máa pa ìyàwó ẹ̀, máa para mi, ọmọ ẹ̀ gángan máa tún padà nù. Àjọ wa wà bàbá sí bá mi gbé ọmọ mi jáde.
So tout lásán lásán.
Èmi.
Yeah, tout ni ẹ̀. Wọ́n kọ́kọ́ mo fẹ́ kó yí ẹ̀. Èmi kan tí mo wá bá ẹni ò ń ṣe bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé wàá rí gbogbo òṣìṣẹ́ ṣe mọ̀ pé lè ṣe kankan náà? And you guys are just fools.
Aláyọ̀ jẹ́ ká pẹ̀lẹ́ yìí.
Gidi ló ń ṣe.
Èmi ó dà wá rí fíìmù.
Bẹ́ẹ̀ ni, so gbogbo fíìmù ẹ náà ju gbogbo lọ.
Àkọ́níjẹ́ fáwọn tó ní ìyá ṣẹ́ ọ̀rẹ́ bá ti wá ní púpọ̀ fún ìṣọ́ ọ̀dùnkún lọ. Àwọn ọba ẹja wọlé sí wọn lára.
Máa ṣẹ̀wọ̀n. Ló jẹ́ kí n sọ fún ẹ. And now let me tell you.
Okay.
10 minutes mo fẹ́ fún gbogbo yín kẹ́ pòórá kẹ́ pòórá kúrò níbẹ̀.
Àwa 10 minutes.
If not.
Bóyá kó fún wa ní 10 hours. Kó tó di 10 hours yẹn, Gbàgbé ọ̀gbẹ́ni, gbogbo eléyìí tó ń ṣe ìkòsí ọ̀kan bẹ̀. Yá mi, èmi rẹ̀ lẹ́yìn.
Ìlú ní gbogbo ọjà rẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀?
Ah!
10 minutes mo okay.
Ọ̀gbẹ́ni èèyàn ló jẹ́ ìwọ̀n. Ọmọ ìyá ló jẹ́ ìwọ̀n.
Ṣé àwọn bí ẹmọ tó wá ṣẹlẹ̀? Bí olórí burúkú, ó ní nǹkan tó gbọ́kànlé. Àti pọ̀jù rárá rárá. Ẹ jẹ́ ká lọ kó àwọn boys, ẹ jẹ́ ká lọ kó wọn wá, ká máa bọ̀.
Ọ̀yà! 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 Ọ̀yà!
Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye. Èè, ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye. Èè, ìfẹ́ ò gbà gidi òye. A kì í fárí lẹ́yìn olórí. Mo ní a kì í fárí lẹ́yìn olórí. Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe. Ẹni mẹ́ta kò lè dúró ní méjì méjì, kò ṣeé ṣe. Bá fipá mẹ́ṣin dódò, a kò lè fipá fún lómi mu.
Ìyàwó mi, ó ṣe sọ mi, mo ti wá ẹ kiri lókè mi ò rí ẹ.
Ìwà jọ̀wà ṣòun lọ̀rẹ́ jọ̀rẹ́.
I understand.
Àìgbọ́fá ṣóun là ń wòkè.
It's okay.
Àìgbọ́fá òye òye ṣóun là ń wòkè.
It's okay. It's okay. Ìyàwó mi yé sunkún.
Ifá kan kò sí ní para.
Ṣorí mo understand. Ọmọ yìí náà ọmọ mi ni. Èmi náà dẹ̀ ti miss ẹ. Gbogbo ẹkún tó ń sun yóò ti pọ̀ jù. Tí ẹ̀rù ti condition ẹ̀rù ọmọ tó wà nínú ẹ̀.
Ọkọ mi, ẹni ló pọ́jọ́ mẹ́ta tí mo ti fojú mi kan ọmọ mi. Mi mọ condition tó mú mi wá, mi mọ nǹkan tí Bọ́lájí ń ṣe fọ́mọ mi.
Ṣorí, Bọ́lájí òun ni biological father Ire, okay? Kò dẹ̀ lè harm ọmọ ẹ̀.
We both know Bolaji is not a responsible guy. Bolaji ò wà responsible.
I understand. Ó yé mi. Tó bá ń ṣe pé Bọ́lájí stupid ni, ọ̀nà tó gbégbá yóò ń ṣe right way. Tó bá yẹ kó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó report àbó tiẹ̀ gba lọ́ọ̀yà bí nǹkan kan ṣe tí tó yẹ pé ó lè fight fún. Okay, but kidnapping, that's way overboard. Okay, but nǹkan tí mo fẹ́ kó yé ẹ ni pé àwọn ọlọ́pàá wọ́n ti ń ṣiṣẹ́ wọn. Okay, with time, a máa get custody ọmọ wa padà. So stop crying, please.
Oh, my baby will be fine.
Oh, Bọ́lájí ló send voice note to me.
Kí ló sọ?
Adéoyè, mo sọ fún ẹ wípé àyà ọ̀lẹ náà máa ń gbà, wọn kì í gbọmọ ọ̀lẹ. Mo ti gba ọmọ tèmi báyìí o, ó dẹ̀ ti wà lákàtà mi. Mo wá fi ń dá ọ lójú pé mo ṣetán láti gba aya ọ̀lẹ, mo sì tún ṣetán láti gbọmọ ọ̀lẹ pẹ̀lú. Wò ó, léni sí ọjọ́ 3, mò ń bọ̀ wá gbéyàwó mi. Òun àtọmọ mi á lè jọ wá papọ̀. Tí ó sì nǹkan tó lè ṣe àfi tó bá fẹ́ jìyà kún.
No, no. Sorry, this is the height.
Bọ̀bọ́ yìí wà learned at all. Okay? Gbogbo nǹkan tó ṣe yìí, evidence ta lè lo against ẹni náà. Kí ni meaning gbogbo òṣì tó ń sọ, wọ́n fẹ́ gba ìyàwó lọ́wọ́ ta ni? Ìyàwó tèmi fẹ́ ní ṣùlọ́kà. He must be joking. Okay? Ṣòrí voice note tó send to me sí, mo máa forward ẹ̀ sáwọn ọlọ́pàá. Wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ wọn lórí ẹ̀. So má sunkún, kò sí nǹkan kan, eléyìí ló fi kó bá rẹ̀, kò bá má ṣe voice note tó send yìí.
Bóyá jẹ́ ká kúkú máa lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí.
Ìyàwó mi ní sùúrù, come on. Ní sùúrù, send this one.
Ìfẹ́ ò gbà gidi òye.
I understand, it's okay.
Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye. Ìfẹ́ ò gbà gidi òye.
Aláì aláì ṣòro àwa tó wò yìí, àwọn kì í bá wọn lọ sóde ìbànújẹ́ o.
Ọlọ.
Ọjọ́ àbòkí tí wá dẹ̀ ti pẹ́ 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 gan-an ní sábò. Ṣoṣo àpé gbogbo information tó fún wa yìí, gbogbo ẹ̀ ló legit pé woman yẹn máa jáde lẹ́nìí gẹ́gẹ́ bó ṣe sọ.
Máa jáde, ó máa jáde lénìí. Ó yẹ kẹ́ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ a ò tí ì parí ẹ̀. Tí mi ò bá gba ìyàwó mi gẹ́gẹ́ bí mo ti gba ọmọ yìí, ọkàn mi ò ní balẹ̀. Nínú information tó ń mú fún mi, wọ́n ní láti bí 4 days ago tá ti gbé ọmọ yìí jáde kúrò lákàtà ẹ̀, tá ti gba ọmọ yìí ní ọwọ́ ẹ̀, wọ́n jẹ́ kí n mọ̀ pé inú ìbànújẹ́ ló wà. But lánàá ọkọ ẹ̀ jẹ́ kó mọ̀ pé kó fọkàn balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Information ti wà nígboro, wọ́n ti ń wá ọmọ yìí, wọ́n fẹ́ gbà padà. Now ó wá jẹ́ kó mọ̀ pé kó má bànújẹ́ mọ́. Ó dẹ̀ send owó sí account ẹ̀ pé kó lọ sínú ọjà, kó lọ get gbogbo provision sílé, pé kó má ronú mọ́. Ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé ó máa jáde lénìí lọ sọ́jà lọ get gbogbo provision tó fẹ́ rà.
Àlàyé kò sófo pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti sọ ẹ̀. Èyí tó gidi ń bẹ̀ gangan náà lẹ ti fáwa pé ó máa jáde. Ṣùgbọ́n èyí tó matter ń bẹ̀ ni pé time tó máa jáde yẹn gangan gangan làwa need.
Ó ṣe kókó.
Ká lè mọ̀ bá ṣe fẹ́ lé ambush wà lé lórí. Ó ti yé yín.
Nǹkan tí mo gbọ́ in another information, wọ́n jẹ́ kí n mọ̀ pé ọkọ ẹ̀ ò jáde lénìí rárá rárá, òun nìkan ló fẹ́ jáde. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé 4 o'clock ló ń lọ sọ́jà lọ ra nǹkan tó fẹ́ rà.
Tó bá rí bí àlàyé ṣe rí 4 o'clock yẹn náà dá ń bẹ̀. Ṣẹ́rá àtẹ̀ ń wò yìí, wọ́n ti gé tiwa lọ o, a ò gbọ́ kankan mọ́.
Wọ́n ti gé tiwa lọ tipẹ́tipẹ́.
Pẹ́ nǹkan tẹ̀ kàn máa ṣe fáwọn sí ni pé ṣẹ́rá ọmọdé tó wà pẹ̀lú yín, ẹ máa bá a secure ẹ̀, ó ti yé yín, because ṣẹ́rá àtẹ̀ ń wò yìí, à ń jáde lábọ̀ o, a máa ń tán tilétilé ni, a máa jáde tá a máa jẹ́ kó mọ̀ pé àwọn gan la nìgboro ẹ̀ ṣáà mọ̀.
Ẹ aláì, ẹ bá wa monitor ọmọdé yìí dáadáa dáadáa. Sáré bá ṣe ń lọ yìí, a fẹ́ lọ ṣiṣẹ́ wa bí iṣẹ́ ni. Stone Alpha, ṣé gbogbo àwọn ẹ̀pà yẹn, ṣé gbogbo ẹ ti wà verified?
Baba, you trust me now. Everything don dey intact. Everything don dey intact. All the panla sef don dey loaded.
Mo jẹ́rìí ọmọ wèrè. Kò fi ṣẹ́ṣẹ́ṣẹ́ ṣeré rí. Aláì ṣoṣoṣo yàwó tó wò yìí. Ikú oníṣẹ́ méjì ju kó jòkú lọ. Ṣé wá ráwà tó wò yìí? Àwọn náà àníṣẹ́ méjì ju ká.
Àwa ni kú bá mọ́ rìn.
Ká gbé káwé èsì ẹ̀.
Hands up, everybody! Hands up, everybody! Down! Hands up, everybody. Down! Don't try to mess up. Don't try to mess up.
Ọlọ́pàá.
Your hands on your head, please. Your hands on your head.
Ah. Quiet!
Àgbò mi tó tàdí mọ́ agbára ló lọ mú wa. Sọ fún ẹ. Àgọ́ mi ló máa padà dí adìẹ ẹgbẹ́. Àti ìwọ àti gbogbo àwọn rífrafì ẹ máa kú sẹ́wọ̀n ni. Ẹ̀wọ́n ẹ máa kú sí. Ẹ̀rí jí ọ̀tẹ̀lẹ̀ náà, ó ń fa sìgá lójú kan. You bastard.
Get down! Get down! Everybody! Down!
Ẹ má yí fẹ́ jọ.
Down! Search them. Search every one of them.
Ìjọba, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó.
Mo ti ṣẹ̀ ọ́. Bí wọ́n bá lè foríjì Move!
Okay, march them out one by one. You and you, call the ambulance.
Èmi kò ní ṣìwà o.
Ṣètìlẹ́yìn yín, gbogbo ìṣe máa lọ ní. Oya, get up. March them one by one. March them out one by one.
Okay.
One by one.
Ìfẹ́ òdodo ló ní sí mi.
All right. Oya, march them. March them.
Kì í ṣe jẹ̀dí o.
Àwọn èmi àti sìgá àjọ máa kú ní bá ṣe wà yìí.
Follow.
Kì í ṣe jẹ̀dí, ẹ má gbà ní o.
Life contract àjọ sign.
Kì í ṣe jẹ̀dí, ẹ má gbà ní o. Kì í ṣe jẹ̀dí o.
Àbí tá ẹ tẹ̀ kẹ́rì sí àjọ.
Ṣùgbọ́n mo mọ̀ pé mo
Officer, officer, call for the ambulance.
Àjọjọjọ wà náà. Ẹ má yìn mọ́.
Call for the ambulance right now.
torí pé mo ti bá ẹ lónú méjì.
Right away.
Ẹbí mi kọ́ ìfẹ́ mi o. Ẹbí mi kọ́ má ṣe ro ti àṣìṣe mi. Kò yé mi bí wọ́n ti ṣàlàyé o. Àwẹ̀ ẹbí mi kọ́ ó kọjá agbára mi ni. Jọ̀wọ́ fẹ́ mi o, má ṣe fi mí sílẹ̀ rárá. Àṣìṣe kò kọjá ẹnìkan. Mo ti mọ̀ pé mo ti ṣìwà o, torí pé mo ti dalẹ̀ ìfẹ́. Ṣùgbọ́n mo fẹ́ kó rántí ìlérí tó ṣe pé nígbà òjò nígbà ẹ̀rùn wà á dúró. Foríjì mi, foríjì mi, dákun má ṣe ro tẹ̀ṣẹ̀ mi.